Àtùpà tó ń tanná fáwọn èèyàn ń ríran, kò máa rí di ara ẹ̀ ọ́ abẹ́rẹ́ ayé o. Kí ni túmọ̀ gbogbo ẹ̀ṣọ́ ayé tá a kó jọ? Ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní kádàrá tá a yàn o, olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀bẹ̀rẹ̀ ayé o. Àtùpà tó ń tanná nìyẹn tí yóò rí di ara ẹni ó máa ga ó ṣe. Àtùpà tó ń tanná fáwọn èèyàn ń ríran, kò máa rí di ara ẹ̀ abẹ́rẹ́ ayé o. Kí ni túmọ̀ gbogbo ẹ̀ṣọ́ ayé tá a kó jọ? Àwọn mi lọ, àmì lọ, ọ̀nà pín sọ́nà tó pọ̀ o. Ọ̀nà wo la ò bá gbà tá a máa débi ìsinmi ayọ̀ wa? Bẹ́ẹ̀ dẹ̀ ni olùbíyànjú ọ̀nà pẹ́ pín ọ̀. Bá ṣe ń jẹ kúrú kó tán láwo lẹ́lòmíì tún gbọ́wọ́ ẹ̀sìn àbí ẹ̀ráyé ò ṣe fi wọ́n. Kí wá ló ta kókó tẹ́nìkan ò lè tú? Kí ló ta kókó tẹ́nìkan ò lè tú? Ta ní ta fà sínú ìmọ̀lẹ̀ ayé?
Hey, mo try.
Try. Put more strength.
Ó ti sú mi.
Try.
Ẹ push, ẹ push.
Ah.
Try.
Mo push.
Try, try.
Ah.
Push, madam.
Ah.
Okay. Kò yé mi láti bí 4 hours ojú kan náà la ṣe wà. Ìwọ, file yẹn. Yeah. Working your way now. Maben, sir. Are you looking to her?
All right, doctor. Madam, you can do it. Oh yeah, push. Oh yeah, push.
Ó ti sú mi.
You need more strength to do it. Oh yeah, push.
Ah! Ah!
Ọkọ ìyàwó dà. Ah, now listen. Sórí bó ṣe wà yìí, I need the ₦250,000. Ah, ₦250,000. Báyìí.
Ẹ jọ̀ọ́, 250 yẹn kọ́ ni problem, but ẹ mẹ́sàn pé ó bímọ yẹn lára àtàlàfẹ́ ìjọ tó lọ.
Ee, a ní time. Tá a bá rí owó yẹn, a lè continue. Yes, a ní time. Àwọn kọ́kọ́ wà tá a fẹ́ lò ní ò tí ì jẹ́ kó bímọ. Tá a bá rí owó yẹn, a lè continue. Mo ní ìdẹ o.
Tó dùn nǹkan tó bá wò pé lè bá mi ṣe, ẹ máa bá mi ṣe lọ. Máa lọ síta, máa lọ wá owó yẹn. Toró tó wà lọ́rùn tó bá yẹn.
Ẹ lọ bá pé kọ́ àrí táì. Kò síbẹ̀ yóò ṣe kankan mọ́. A ní ìdòwò yẹn basic.
Ẹ doctor, doctor. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ṣe jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mo gbá mo gbá ta gbogbo tó wà lọ́wọ́ mi ò ju ₦30,000 lọ. Ẹ jẹ́ deposit ẹ̀kẹ́ mọ́ bá bá tìyàwó mi lọ. Ẹ má jòkó toyún toyún, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi, ẹ jọ̀ọ́. Ikú yòókù wà tí n bá ti rí.
Hello, nǹkan yóò kí adé ládé yìí. Ẹ̀yin kan sọ̀rọ̀ kan yín ṣe bálabàla òṣì. Ẹ ní hospital tí ò ṣe government hospital, ẹ̀yin náà sọ̀rọ̀ kan yín sọ̀rọ̀ dáadáa lẹ́nu. Ẹ wá rojọ́ bí ẹ tó kó pákó sẹ́nu. Ìtọ́ wá ń jábọ́ lẹ́nu yín bí akọ ìgbín. Ẹ ìgbà tí mo pé ẹ̀ ní owó lọ́wọ́, dókítà sọ wọ́n ní pé kẹ́ wọ́n ₦250,000 wá. Woman yẹn ló wà ní labour room tó ń jẹ pain burúkú yẹn. Ẹ kó ₦30,000 jáde, wọ́n lè sọ fún yín kẹ́ ẹ máa protect ara yín. Ìgbà tí mo pẹ́ ti ṣètò ẹ̀yin tẹ́ tọ́ oyún tẹ́ tọ́ sí. Ṣé ilẹ̀ wọn máa rọ́wọ́ tọ́ mọ? Ẹ kí ló tẹ̀lé ló condom? Ẹ wá pọ̀ ràdàràdà òṣì ẹ lọ kiri.
Ẹ wò kó yẹ pé bóyá mi ì lè rówó tọmọ bọ́ ilé tó kà mọ́ mi lọ́wọ́ ilé ẹ bá mi gbẹ máa ẹ máa tọ́jú ẹ̀ lẹ́jọ́ torí Ọlọ́run.
Uncle, tí yín náà là ń ṣe. Ẹ wo, private hospital làwa, kò ń ṣe government hospital. Instruction tó ń dẹ̀ fún wa òun là ń ask lé lórí. Ẹ̀yin náà tètè wo owó yẹn, ìnira yẹn ti pọ̀ jù fún ìyàwó yín.
Ẹ nọ́ọ̀sì, ẹ káàbọ̀.
Kí ló ń ṣẹlẹ̀ níbí?
Ẹ̀ẹ́dẹ̀gbẹ́nu dákẹ́. Mà ìyàwó máà ní ló wà nínú ward. Ó dẹ̀ ti ń labour, ó ti over bóyá 1 or 2 hours or something like that. A dẹ̀ ní kó lọ mówó wá. Dr. Wálé dẹ̀ ní tí wọn ò bá deposit 250 because operation ló máa ṣe fún ìyàwó wọn. Kò lè dá ọmọ yẹn bí. Láti ìgbà tó ti wá sọ fún wọn bí kọ́lọ́kọ́ ní ẹ 5,000 kọ́ làwọn rí, kọ́lọ́kọ́ ní àbúrò dájú àwọn kan ló fáwọn ní 3,000 sí, kọ́lọ́kọ́ ní ẹnìkan ti bá wọn ní 1,000. Gbogbo iye tó rí ṣàjọ is ₦30,000 mà.
A dẹ̀ ní this is private hospital, not government. Pé kó lọ wá owó yẹn tó bá pé la lè ṣe anything fún wọn. Wọ́n ní rárá. Wọ́n fẹ́ ká ṣe operation fún ìyàwó wọn lọ́fẹ̀ẹ́ ni, which is not possible. Bó ṣe fariwo disturb àwọn other people tó wà lọ́spítà nìyẹn.
Ah, ah, mami, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo mọ̀ pé abiyamọ gidi lẹ́yìn. Ẹ máa understand nǹkan tí mò ń sọ. Mo ò fẹ́ mi sọ pé kán ṣe operation fún ìyàwó mi lọ́fẹ̀ẹ́. Bọ̀ gbogbo tó wà lára mi báyìí ₦30,000 ni kó máa bá ń báṣẹ́ lọ lórí ẹ̀ kí ìyàwó mi tiẹ̀ bímọ. Kó bá mi gbà, ìyókù máa máa wá kó máa bá ṣiṣẹ́ lọ lórí ìyàwó mi ni.
Ẹ take it easy, ẹ take it easy.
Jọ.
Ẹ nọ́ọ̀sì, ṣé Dr. Wálé wà ní ọ́fíìsì?
Bẹ́ẹ̀ni, wọ́n wà round.
Ok, ẹ tẹ̀lé mi.
Ẹ ṣe gan ma.
Ẹ jọ̀ọ́ má bínú, kí ló máa ń ṣe dókítà mi? Any small thing, ṣé Dr. Wálé wà around, ẹ jẹ́ kí n lọ rí wọn. Jọ tó bá lọ rí wọn, kí làwọn wà tó fẹ́ paná?
Bọ́ kí ni problem ẹ̀ gangan náà? Ṣé kò ṣe ẹ̀jẹ̀ ló ràn through veins ẹ̀ ni? Wàá lè máa pẹ́ wàá máa ranjú kankan kankan.
Problem tèmi ni wípé this is private hospital, not government.
So èèyàn ní ẹ̀ náà. Ìwọ náà ti rò pé tó bá lọ wà nínú shoes wọn lọ́jọ́ kan, báwo ló ṣe fẹ́ ṣe?
Shoes wèrè wo ọjọ́ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ rà tó ló jẹ́ wọ nípa jọjẹ́ pàdí? Shoes wèrè wo? Èmi máa ń fẹ́ lóyún fún yàn, wọ́n máa jẹ́ lè tó dúró tó ní kélé mo máa lóyún fún. Wọn la ojú ẹ̀ bí omi òjò. Mo rẹ́ yóò gidi lóyún fún wọn ilé ìjẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, àgbọ̀dọ̀ sọ méjì sí èébú ló máa mú bú. Ìwọ àtẹnu ẹ̀, Ọlọ́run jẹ́ kẹ́nu ẹ̀ ṣì kò bá ẹ lọ́jọ́ kan.
Máa ní mo rí ní ọ̀dọ̀ àwọn nọ́ọ̀sì bẹ́ẹ̀. Wọ́n làlẹ́ ti gidi gan sí nípa tìyàwó ẹ̀. Wọ́n ní 30,000 làwọn ní pé wọ́n lówó. Wọ́n á ní tẹ̀bà máì bóyá mo lè yọjú sí wọn.
Mi ò mind. As far as you can stand in the gap, sign, no problem. Is that okay?
Mo fẹ́ bèrè ibi tó wà.
Àwọn nọ́ọ̀sì wà, àwọn nọ́ọ̀sì wà pẹ̀lú ẹ̀, ó wà ní tíátà.
Tẹ̀bà máì Okay.
Ẹ
Hey. Madam, take it easy. You can do it. Take it easy. Yes. Yes. Madam, push, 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 push. Yeah. Ah! You can push, madam. Yes, it's already coming. Yes. Yes. Push more now. The people is coming. Please, try, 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 try. Okay. Okay, okay, yeah. Okay. Yeah. Congratulations. Congratulations.
Congrats.
Sorry. Congratulations.
Òṣùbà rẹ̀ o, òṣùbà rẹ̀ o, ọba tá ò rí tá a ríṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rẹ̀ o. Ah, Olúwa o ṣeun. Dókítà, ẹ wo inú mi dùn, ayọ̀ mi kún wípé ìyàwó mi bímọ láyọ̀ àti àlàáfíà, àwọn padà sọ operation fún. Ẹ wò inú mi dùn, ayọ̀ mi kún, ṣé ní gbogbo nǹkan tó ń dùn nù yín kò ní pa yín lẹ́kún. Dókítà, ẹ wò bí ṣe wà, mi ì lè dúró láti fojú kan ìyàwó mi, ẹ jẹ́ sáré lọ rí ibi tó wà. Ẹ jẹ́ sáré lọ rí ìyàwó mi.
Àtùpà tó ń tanná fáwọn èèyàn òun ríran kò máa rí di ara ẹ̀ ọ́ abẹ́rẹ́ ayé o. Ohun tó dùn ní púpọ̀ nǹkan o. Kẹ́dà wáyé kó má máa bímọ. Kí ni túmọ̀ gbogbo ẹ̀ṣọ́ ayé tá a kó jọ?
Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa tó fún mi lọ́mọ. Mo dúpẹ́ mo fìyìn fún ọba ẹ̀mí mímọ́. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa.
Ọmọ ẹ fún mi. Ọmọ ẹ fún mi. Ọmọ ẹ fún mi. Ọmọ ẹ fún mi. Ọmọ ẹ. Tani ẹ? Tani ẹ? Ibo? Tani? Pẹ̀mí sílẹ̀. Pẹ̀mí sílẹ̀. Pẹ̀mí sílẹ̀. Pẹ̀mí sílẹ̀. Ah! Pẹ̀mí sílẹ̀. Pẹ̀mí sílẹ̀.
Ìṣẹ́pẹ́rẹ́ ní sáwọ́ ojú omi, ìràwé lẹ̀bẹ̀lẹ̀bẹ̀ ní sáwọ́ àdára ojú omi. Adébáfólókun òkòtó, ọjọ́ tó mi òkun òṣèbù bọ́jú, ọjọ́ tó mi òkun òṣèbù wẹ́sẹ̀. Yára olúwẹ̀rí máa gbọ́dọ̀ yèyé olúodò. Mo fi rùyọ̀ yín o, ẹ má bínú sí mi, ìyá mi. Ìyá wa ni wọ́n. Ọmọ omi ni wọ́n tí wọ́n ṣàlàyé fún yín pọ́ ọmọ omi làwọn ni.
Ọmọ mi kẹ̀?
Ọmọ mi.
Ìyá wa nísàlẹ̀ odò níwọ̀n ẹ ti sọ fún wọn.
Baby, that's not true, baby.
Ọmọ mi bí ti báwo? Ṣé òun fúnra ẹ mọ̀ pé ọmọ mi lòun?
Ọmọ, baby, that's not true.
Please, please let him talk now.
Ẹ wò ó, wọn lọ́jọ́ gàtí ọjọ́ gàtí ẹ ìta ló fẹ́ràn kọ́ máa lo nǹkan ìsọ́jú ìwọ náà wò.
Baby, that's not true. Baba.
Ìwọ náà wò, àwọn olúwẹ̀rí àwọn náà máa ń lo nǹkan ẹ̀ṣọ́. Iná ẹ̀ ní òjò ọ̀rọ̀ ọmọ bíi torí gbogbo ọmọ tó yẹ kó bí sókè pẹ̀, gbogbo ẹ̀ ló ti bí sàlẹ̀ omi. Bẹ́ẹ̀ ni kò lè rọ́mọdé láyé.
No, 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 that's not true.
Please, please.
That's not true.
Jọ̀wọ́ pẹ̀lú Ọlọ́run, let the man talk.
Baba.
Bàbá kọ́, má pe falọ́lẹ̀, má pe fálékè, má pè sọ̀rọ̀ àrólé o.
Ẹ ṣé bàbá. Wọ́n àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀ ṣe gbọ́ ẹ bàbá, ẹ ní àyàfi kan, kí làyàfi yẹn gangan?
Àyàfi tó wà ń bẹ̀ ni pé a pèsè ẹbọ ni ẹbọ láńlá tí kagúnláyà. Àwọn ọmọ rẹ̀ náà lábẹ́ lọ́wọ́ ẹ̀, àwọn ẹja náà lábẹ́ lọ́wọ́ ẹ̀ tí wọ́n wọ̀ sàlẹ̀ omi lọ. Èmi pẹ̀lú ọlájọ lọ, á lọ sàlẹ̀ omi lálọ́ lè bá olúwẹ̀rí.
Ẹja mo gbọ́.
Ah.
Ṣé ìkúrọ́ ni? Ọ̀rẹ́ ṣé wọ́n kúrọ́ ni? Wọ́n ọ̀gá wa, á bẹ àrùn lọ́wọ́ ẹ̀, á bẹ àdàgbà lọ́wọ́ ẹ̀, á bẹ sọ̀kọ́ndé lọ́wọ́ ẹ̀, á bẹ ọ̀bọ̀kún lọ́wọ́ ẹ̀, ọ̀rí á bẹ àrọ̀ ní gidigba, á bẹ lọ́wọ́ ẹ̀ lájọ lọ sàlẹ̀ odò ńlá lọ rèé gba ọmọ fún wa sókè pẹ̀.
Ok, èló ni gbogbo ilé máa cost wa báyìí?
Kọ̀nà ilé ó pọ̀, mílíọ̀nù 1 ńlá àlà sí méjì lẹ́ẹ̀fì mi ní ìlàjì mílíọ̀nù lèmi ò fi ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe ní ọ̀bà bímọ yọba dán lọ́mọ láyé.
₦500,000.
Baba.
It's okay.
Yóò bí wọn. Ǹjẹ́ òun ẹ̀ kó wa?
Ẹ má wọlé. Ṣe ìwọ mọ̀ kó lè bímọ? You know. You pretending.
That's not true.
Ká má má kọ olúwawo tí ò gbọ́dọ̀ gbọ́ òye gèdè, àwa ò gbọ́dọ̀ gbọ́ òye gèdè, olùkókò dáadáa ọ̀rẹ́ lù mí, àwa ò gbọ́dọ̀ gbọ́ òye gèdè, etí ò gbọ́dọ̀ gbọ́ òye gèdè, kó ìkókò dáadáa ọ̀rẹ́ lù mí, àwa ò gbọ́dọ̀ gbọ́ òye.
Ẹjọ́. Ẹjọ́.
Tani o?
Ẹjọ́.
Tani?
Ẹjọ́. Ẹjọ́.
Olúwẹ̀sẹ̀, olúwẹ̀sẹ̀, báwo ni?
Ẹ má náwó sí mi. Ẹ̀ṣọ́.
O ti bèrè mí lé.
Ẹ mo bèrè yín lé, kí lẹ wá ṣe ń bì?
Mo wá jáwé ni.
Ewé àbí flower?
Flower bó mo wá jáwé ni.
Abẹ́ ya wèrè. Ṣé àwọn ò mọ bó ṣe ń lọ ni? Ẹ tó pé igi lẹ̀ ń gé sọ́mẹ̀ takọ̀ mú jẹ wá fún yín pé kájọba dà ikọ́ àwọn èèyàn ká máa gbó lọ́wọ́ wọn. Ẹ ìwòlẹ́ náà fún ẹjọ́ kókó ṣí fúnni ṣe padà sẹ́yìn ẹ̀ẹ́dẹ̀ náà ẹ̀ẹ́dẹ̀ náà bí fish ẹ̀yin ní little fish ni ẹ̀ẹ́dẹ̀ ń gbẹ́nu bọ̀ bẹ́ẹ̀ sí. Ẹgbẹ́ kí ẹ sọ fún bọ̀dá mi jáde, kí lẹ sọ fún bọ̀dá mi nígbà tí mo sọ kájọ dà ikọ́ bọ̀dá mi, kájọ gbó lọ́wọ́ ẹ̀, ká rẹ̀ lọ́bẹ̀, ká gbowó jáde kí n fún yín percentage yín. Ẹ lọ sọ fúlìṣì fún bọ̀dá mi pé ẹ o, ìyàwó ẹ o, àbí omi ló ti wá o, iye mẹ́ta ló ti bímọ ọmọ tó o, kò lè ọmọ bímọ láyé o. Ẹ jọ, ṣé lámbà yẹn ó lè gbowó lọ́wọ́ bọ̀dá mi?
Àmú sọ fún ṣé wọ́n rọ̀ tí mo sọ yìí, ṣé kò wà ókè ni?
Kò wá òkè fáwọn tó ní sense, torí bọ̀dá mi ní sense, ẹ̀yin kẹ̀dẹ̀ foolish ni. Ṣe ti gbọ́ nǹkan tó ṣe yẹn, á lè rówó gbà. Máa sanwó. Mo máa lẹ́yìn tí bọ̀dá mi jẹ́ jáde, bọ̀dá mi sọ́bọ̀ wọn ní sọ́wọ́. Wọ́n ní sanwó.
Kí wọ́n lọ pé ìyàwó ẹ̀ ti bímọ sísàlẹ̀ odò pàṣẹ máa lọ gba àwọn ọmọ padà fún sísàlẹ̀ odò, wọ́n á ní kò yóò máa sanwó.
Ẹ ti bàṣẹ jẹ. Ẹ̀ṣọ́.
Ẹ mo ní kí kàámù ẹ̀.
Ẹ̀ṣọ́ kò bá ìpẹ́ dàgbà. Tó bá kọ́ set mi, àwọn tó àjọ wà class tó yẹ classmate mi. Mo mọ̀ kọ́ tó yẹ kí ṣe fún wọn. Màá láì tètè yín.
Ọ̀ láì tí a wo. Ẹ wàá má jẹ́ kí yẹn bá ṣẹ́ wọn jẹ́ jáde.
Ẹ kó fúlìṣì padà, ẹ kó fúlìṣì padà, ẹ kó fúlìṣì padà, ẹ bá kó fúlìṣì tẹ̀lé mi. Ẹni kan tó ṣe fẹ́ já wò.
Àmọ́ jẹ́ kí yẹn tíjà wọn lẹ́nu àti máa ṣiṣẹ́ mi. Omi tí mo wá náà.
Ní àríyàn.
Wàá ṣe dáadáa ni.
Kódà bílẹ̀ bá ń jó, kódà wọ́n lè máa la gọ́tà.
Láyéláyé, láyéláyé, kò possible ni, and it can never be possible at all. Ah, irú nonsense wo nìyẹn? Mi ò gbọ́ nínú ìtàn rí, mi ò gbọ́ nínú ìtàn ìdílé wa rí wípé bóyá ọmọ mi kan wà nínú ẹbí wa. Láyéláyé, kò possible. Ah, it's not possible, even because èmi máa ń wo kíní kan pé tó bá tẹ̀ jẹ́ pé irú kan bẹ́ẹ̀ bá wa ṣẹlẹ̀, at least àǹtí mi á sọ fún mi náà. Wọ́n ti sọ fún mi pé no, ọmọ mi ní àbí nǹkan kan, and mi ò dẹ̀ gbọ́ rí. Kò tẹ̀ ọmọ mi, irọ́ ló ń pa. Ṣọ́ra àwọn people yẹn, tó bá ti ní ìdòwò, kò sí nǹkan tí wọn ò lè ṣe to get the money, you understand? Kò sí àbí tí nǹkan tó máa jẹ náà ń wá. Lọ sọ fún babaláwo yẹn, tí ó bá ti mọṣẹ́, kó pawó dà, kó lọ wáṣẹ́ mi ṣe. Wọ́n àbúrò, lọ fọkànbalẹ̀, fọkànbalẹ̀ gidi. Sórí nǹkan tó bá ti ń gbọ́ lẹ́nu mi, Confirm ẹ pé no, àǹtí mi gangan ló ń sọ̀rọ̀. You understand? Ah, láyé mi. Ah, ikú àǹtí mi máa bọ̀ lájẹ́ o. Anyway, fọkànbalẹ̀ ṣùgbọ́n. Ṣùgbọ́n sórí ti tọkọ ẹ̀, máa pe ọkọ ẹ̀ fúnra mi, máa bá a sọ̀rọ̀, mo dẹ̀ mọ̀ pé ó máa gbọ́ sí mi lẹ́nu.
Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ ṣáà make sure pé ẹ bá mi pè é, ẹ bá mi bẹ̀ gidi gan ni, because látìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ nínú ilé, ó ti change sí mi ilé gidi gan ni. Tí n bá gbégbá mi mọ́ gbé, mo ti da aláìmọ̀ ṣe lójú ẹ̀. In fact, ẹ̀rù gan ń bà mí nínú ilé láti kojú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá mi bẹ̀ ẹ́.
Ó lè tó yẹn.
Ah, àǹtí mi, ò lè jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣáà bá mi bẹ̀ ẹ́, ẹ jọ̀ọ́. Ẹ bá mi bẹ̀ ẹ́.
Ìwọ ṣáà má worry, fọkàn ara ẹ balẹ̀. Mo ti ní màá pè, màá dẹ̀ pé, á dẹ̀ gbọ́ sí mi lẹ́nu. Wọn á lò jẹun, ò ṣe gbá, ò ṣàwò, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Má fi hypertension kó yìí tó wà nílẹ̀ yìí o. Jẹ́ ká mọ bí tá máa dojú àdúrà kọ o, because èmi náà dẹ̀ mọ̀ pé gbogbo ibi tí mo ti lọ, lágbára Ọlọ́run, èsì ayọ̀ la máa gbọ́. Wàá fi inú ṣoyún, wàá fẹ̀yìn ẹgbọ́n mọ̀ pọ̀. Nǹkan kan ò ní ṣe ẹ́. Mo ti promise pé màá pe ọkọ ẹ̀, màá dẹ̀ pé màá bá sọ̀rọ̀. Sórí gbogbo oúnjẹ tó jẹ láti jẹ, wàá wá jẹ lẹ́yìn. Ṣùgbọ́n wàá jẹ gbogbo oúnjẹ yẹn, wàá jẹ papọ̀ lẹ́nìí ni. Ìmọ̀ àlọ́ kitchen, ó yá, jẹ́ ká jọ lọ kitchen.
Wàsíù! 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 Ṣé ọmọ ni wọ́n ìṣá? Irú kàtìkàtì wo nìyẹn? Ìwọ àtàwọn ọmọ ẹgbẹ́ lọ plan. Táwọn tẹ́tẹ́tẹ́ lọ set up àwọn scammer fún ìwọ àtàwọn ìyàwó ẹ̀gbọ́n, ìwọ àti ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. Táwọn pè lórúkọ burúkú. Irú nonsense wo nìyẹn?
Oh, mami, òkè ṣé nípa ibi táwọn bọ̀dá mi lọ, babaláwo tó gbọ́n hànrànhànràn.
Kò sí ìjọba mi bẹ́ẹ̀, babaláwo orí burúkú ológbó wọn, àwọn scammer tẹ́gbẹ́ kóra yín jọ kiri tọ́jọ́ lọ tọ́jọ́ parọ́ tó gbowó lọ́wọ́ àwọn èèyàn káàkiri rẹ̀.
Mami, ẹ̀ mo gùn ṣé rí ọ̀mọ̀ràn tí mo yún inú gbìn tí kára àwọn òun lẹ́ni tí mo ní kọ́ lọ báyẹn. Bàbá yẹn ṣàṣẹ ti rí o, nǹkan tó bá ti sọ báyìí final ni. Ṣé òun ló jẹ́ kí n mọ̀? Ìgbà tó bá mi wọ àkọsẹ̀jáyé mi ló jẹ́ kí n mọ̀ mi ò ṣe oníyàwó kan. Ó ní túfèsì yájú ni ní ẹgbẹ́ ti tèmi tí bá máa bímọ ẹ̀ tán báyìí. Ó ní agboolé wa gbogbo ọmọ tó bá ṣoríire ẹ máa bí. Kódà òun ló jẹ́ kí n mọ̀ pé father of all generations ni mí.
Wọ́n ń tọ̀ ẹ́ ni, wọ́n ń tọ̀ ẹ́ ni, wọ́n tún fèsì kọ́,
wọ́n ní ọmọ yájú lẹ́gbẹ̀ẹ́ mi nínú ọmọ bíbí ni. Màmí ṣe rí ẹni tó mọṣẹ́ ní òǹgbò púpọ̀, 500 naira ló fi ṣe ìyẹsẹ̀ wò. Ibi tó ṣe kí tí ọkọ ẹ̀ mọ́tò tí ò ṣàwọ̀ èké, ó kọ́ sára ògiri báyìí. Àbẹ̀wò 500 naira, 500 ní bọ̀dá mi náà láti gbó tọrọ, ó gbòdì lára wọn.
Wọ́n sì mo ní kò gbẹnu sọ̀hún. Irú kàtìkàtì ẹ wà gbà mí, irú ọmọ nílé ìyá àbágolo ọ̀dọ̀ ẹ gbà mí.
Màmí, kò lè yé yín. Ṣẹ́rẹ́ ní tí mo ní kọ́ lọ báyẹn, olóòótọ́ èèyàn ni o. Kódà ìwò kò lẹ́rìndínlógún ọ̀pẹ̀lẹ̀ báyìí ni, ọ̀pẹ̀lẹ̀ láti Òtúfẹ̀, ọ̀pẹ̀lẹ̀ báyìí.
Wòró.
Lọ́yẹ̀ ẹ̀ wò wá.
Ọlọ́run máa mú. Ọlọ́run ò ní mú wọ. Ṣùgbọ́n báyìí Ọlọ́run máa mú. Ṣùgbọ́n tó o bá fẹ́ kí Ọlọ́run mú wọ àti ẹ̀pọ̀, dẹ̀yìn lẹ́yìn ẹ̀ o. Ìgbà wọn ló kú kò pàtàkì ọ̀kan fi di babaláwo. Wọ́n sí iṣẹ́ rẹ̀, wọ́n sí iṣẹ́ rẹ̀, ṣé o fẹ́ darí ẹ̀gbọ́n ẹrú ni? Mi ìgbà ìkìlú ẹ̀ o, irú nonsense wo nìyẹn?
Kò sí problem.
Ṣé tó o bá kúrò ní ìṣiṣẹ́ ló máa lọ woṣẹ́ káàkiri ilẹ̀? Tó máa woṣẹ́ káàkiri, ṣé nǹkan táwọn ẹgbẹ́ ń ṣe nìyẹn? Àwọn ẹgbẹ́ travel, wọ́n níṣẹ́ gidi ṣe, òun woṣẹ́ káàkiri lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà.
Ẹ dúró, mi ò tí ì bímọ tán. Ó mo ṣe ń lọ sórí 34. Mélòó ni mo ti bí?
Ó yẹ ò pé rárá.
Ẹ pé tí bí náà ti lóyún báyìí. Ó gbọ́dọ̀ bí.
Kí ló wí?
Wọ́n ní máa bímọ rẹpẹtẹ.
Kí ló sọ, ta ló lóyún?
Ah, màá tó sọ fún yín. Àwọn etí ẹ wo, coming soon ni. Tó bá ti fẹ́ bímọ báyìí, wá di wash out.
Bá ṣe ń jẹ kúrú kó tán láwo, ẹlòmíì tún gbọ́wọ́ ẹ̀ sí àbí ẹ̀ báyé o ṣe fi wọ́n ẹ wá.
Ọyẹ wò wá.
Ọkọ̀ ọ̀nà tó ń gbà Ọ̀lẹ́wò ọ̀lẹ́wò.
I'm so disappointed. Yeah, ó disappoint me gan. As in, ṣé o fẹ́ sọ fún mi nísìnyí pé o believe nínú gbogbo àwọn voodoo yẹn? Láti ọjọ́ tèmi àti ẹ ti ń rìn, mo ò fi ọjọ́ kan rò rí pé o lè believe nínú voodoo. So are you telling me that o kàn lè dédé lọ bí èèyàn kan tó máa sọ fún mi pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí life ẹ nínú ilé ẹ tí wàá lè believe ẹ?
But kí ló dé tó ń pretend pé kì í ṣe ọmọ Yorùbá?
Well, mo fẹ́ kó yẹ wípé ọmọ Yorùbá ni mí. Oh yes, and mo gbà pé àṣà wà. Gbogbo nǹkan tí mo believe in yẹn, òun làwọn baba ńlá baba tiwa believe in and they lived well. So n tó sọ yẹn, mo gbàgbọ́ gidi gan ni. Pé wọ́n á pretend pé ẹ wọn ò ṣe kíní kankan, bàbá ńlá rọ ni. Èmi fẹ́ bímọ, mo fẹ́ lọ́mọ láyé. Kó má fún mi bullshit yẹn.
Okay. Ká tiẹ̀ assume pé wọ́n sọ nǹkan kan fún ẹbí tí o lọ yẹn. Ó right, ó wrong, àmọ́. But ṣé o rí bíbẹ́ ṣé òun work before ni?
It works sometimes.
She knows about it. Ó ń parọ́, pretend ní pé òun ò mọ̀ kankan ẹ, òun ò mọ̀ pé position life òun nìyẹn, òun ò mọ̀ tó ń bá mọ̀ mo lè oh, mo fẹ́ lọ́mọ láyé, mo fẹ́ ní ọmọ láyé.
Okay. Yeah, whatever it is, but you have to calm down. Why can't you sit her down, talk to her? Jẹ́ kí ó explain ara ẹ̀ fún ẹ. Bóyá tó bá tiẹ̀ sọ àwọn nǹkan kan fún ẹ, bóyá àwọn náà lè ronú débẹ̀ tí wàá wò pé okay, kí ni next thing? From there, àwọn nǹkan tá a bá máa ṣe. Àdúrà ni ó lè ṣẹ́gun gbogbo. You see, you just need to listen to me as well. Ọ̀rẹ́ ni wá, nítorí pé a kì í tóra ẹni bá rìn ká má tóra ẹni bá sọ̀rọ̀. Jẹ́ kí lè tí mo wá bá ẹ sọ ikú nípa. You need to see her when she came to me. She was crying. Ẹ kò ń ṣe torí nǹkan tó ṣe fẹ́ nìyẹn. Mo mọ bí lè ṣe ń dùn tẹ́lẹ̀. Má jẹ́ káwọn message, àwọn false message kan kó kàn da inú ilé ẹ̀rú now. Please.
Mo gba nǹkan tó sọ, but kò ń ṣe false message. I'll see how I can talk to her too so that we find solution to this.
Ohun tó dùn ní púpọ̀ nǹkan o. Kẹ́dà wáyé kó má máa bímọ. Kí ni túmọ̀ gbogbo ẹ̀ṣọ́ ayé?
Dr. Pemisire, I have an issue. There is an obstruction during birth process. Patients kan ti ń labour láti bí 5 hours ago. Ni mo ti ń deal pẹ̀lú ẹ̀ tí ò dé bímọ. And I would like us to share some medical experience together. Bóyá ká jọ lọ fojú.
Okay, there's no problem. Let's go and see her.
Bàbá mi fojú tàbí? Bóyá. Thanks.
Ẹ wo bí ó máa ní nǹkan tí mo máa fẹ́ sọ fún yín máa ní. Ẹ bọ́ ṣe ń wò nìyẹn o.
À ń gbọ́.
Ẹ tún wò pé bóyá ó tún ti dé o, olófòófó o, kò yé má sọ. Ṣe ẹsẹ̀ wà rí lè tí mo fẹ́ sọ yìí? Tẹ bá ń gbọ́ from reliable source. Bẹ́ẹ̀ ni, èmi ni reliable, mo á fẹ́ jù sí i. Kí ló dé tó jẹ́ wípé Dr. Wálé orí wọn kú? Wọn ò mọ nǹkan kan nílé iṣẹ́ yìí. Any small thing báyìí tó bá ti ní kó difficult, hello, Dr. Pèmísíre, ibo lẹ wà? Ẹ máa bọ̀, ẹ wá bá mi ṣe, ẹ wá bá mi lakùn, ẹ wá bá mi suppression, ẹ wá bá mi ṣe tí mọ̀. Ó ti wá pọ̀ jù. Bí mo ṣe wá ń bọ̀ nísìnyí báyìí, mo kàn tún rí wọn ni lọ́ba tó wọ ọ́fíìsì Dr. Pèmísíre lọ, and I'm very sure wọ́n fẹ́ lọ béèrè pé nǹkan kan tó ti rú àwọn lójú yẹn, ṣé wọn kàwé ni àbí wọn kò ṣe dókítà kan tó di dókítà.
But mo believe pé nǹkan tí gbogbo wa wà fún ní hospital ìlú lóyún náà, nǹkan tóun ò bá mọ̀, tẹ́mi bá mọ̀ á pè mí, máa ṣe é. Tó bá rí mi náà lójú, máa pè wọ́n náà, wọ́n náà á dẹ̀ ṣe é. Ṣé bí bíbá ìlà wà tó jẹ́ pé dókítà wọ́n máa ní operation tó fẹ́ ṣe tó jẹ́ pé kíní ẹ̀kọ́ máa rú wọn lójú, wọ́n máa pe other hospital tó máa kọ́ bá iṣẹ́ lọ, tó máa tún lè pè wọ́n, wọ́n tún lè invite wọn wá tó máa jọ ṣe operation yẹn. So kò sí nǹkan kan bẹ̀ náà, wọ́n ní ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi ń mọ́.
Ẹ máa tiẹ̀ mọ̀, and I'm very sure pé ẹ̀yin méjì ẹrù tọrọ ẹ fẹ́ sọ ni. Bẹ́ẹ̀ ni, ṣé bí ń tà wà náà lélẹ̀ tó máa gbélé wa, wọ́n á gbé tó ń wá. Ókè, tó bá jẹ́ pé báyẹn ló ṣe rí, kí ló tí dókítà Pèmísíre tán ya àtùpà? Ẹ̀yin ò mọ̀ pé àtùpà kò ń rídìí ara ẹ̀, àmọ́ máa tanná fọ́mọ aráyé báyìí tó máa tàn mọ́lẹ̀ sáyé ọmọ ènìyàn ni. Ìdí ara ẹ̀ gangan tó dẹ̀ ṣòkùnkùn kò ń rí. If truly tí dókítà Pèmísíre bá mọṣẹ́, ṣòwò yẹ kó ti bímọ.
Wọ́n tún ti bẹ̀rẹ̀.
Ẹ ti ẹ̀ wo ibo tí ìlú sọ̀rọ̀ ìwé ẹ̀ títí ayọ̀ ń sọ. Ṣé tí ẹ rí Dr. Wálé? Tí ẹ̀gbọ́n tí ẹ̀ yé mi rárá. Mi ò rò pé ó máa ní ìwé ẹ̀rí tó dájú gẹ́gẹ́ bí professional doctor. Wàláhì tàlà, ó máa mẹ́bọ lẹ́rù. Wàláhì, torí bọ́gbẹ́tọ̀ wa anikọ́là, bọ́gbẹ́tì bí wa anikọ́là.
Àwọn sọ̀rọ̀ ẹ̀ di labalábá ni.
Adélakùn.
Mi ò sí ń bẹ̀ o, mi ò sí ń bẹ̀ o, torí ọ̀rọ̀ bí màá yóò tẹ̀ wá yé mi, kẹ́kọ̀ọ́ máa ṣàbòsí, kẹ́ máa ṣàbòsí, kẹ́ máa ṣàbòsí, especially ìwọ àbòsí ló sì máa pa ẹ́ pẹ̀lú ẹjọ́ jọjọjọjọ yẹn.
Ẹnu mi ò lè pa mí, ó máa fẹ́ jì mí ní fọ́.
Ẹ ní sùúrù fúnra yín.
Ẹ tiẹ̀ má bínú jàre, ohun tí ó ṣàbòsí, promotion mélòó ló ti gbà? Ẹ wo, mo fẹ́ lọ ṣe nǹkan tí mò ń ṣe.
Wàá dà fún ẹ bó ṣe sọ ẹ gan gidi bó ṣe rí nìyẹn.
Àwọn eléyìí wọ́n bad gan.
Bó ṣe rí nìyẹn.
Pèmísíre, Mo notice nǹkan kan lọ́sibítù yìí. Operation tèmi bá ṣe tí mo bá ṣe tì, tí mo ń fi bí odindi ọjọ́ 2 struggle, ìyẹn tí ẹnìyẹn ò bá ì tí ì lọ, tí wọ́n bá débẹ̀ láàrin ìṣẹ́jú 2 wàá ṣe. Tó bá jẹ́ pé èèyàn fẹ́ bímọ ni tó ń rọbí, tí mo ṣe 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 kó bímọ, tí ó bímọ, tó bá débẹ̀ láàrin ìṣẹ́jú 2 ṣe ló máa bí ọmọ yẹn wọ́rọ́. Báwo ló ṣe ń ṣe tó fi rí bẹ́ẹ̀?
Dr. Wálé, Ọlọ́run ni. Ọlọ́run ni.
Mo pé bí tí orí máa ń parọ́ mọ́ náà nìyẹn. Yes!
Ṣẹ́mi nǹkan tẹ́ ń sọ.
Mi ò mí ni mo bẹ̀ sọ̀rọ̀. Mo mí yẹn. Dúró, ṣé o fẹ́ gbàjẹ́ lẹ́nu mi ni? No, let's fix it. I was one of the best medical students. Go, my records are there. Go there. Wọ́n kọ sílẹ̀ ní ó wà bẹ́ẹ̀. Mo tún ti ṣiṣẹ́ níbì kan nígbà tí mo fẹ́ kúrò, wọ́n ń sunkún ni. Because I was the best there. Wá débi odi yín akárí ilé àkàrà wá dé gungun. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé o fẹ́ kọ́lé mi ń bí ni? Tó bá fẹ́ kọ́lé mi, jẹ́ kí n mọ̀. Àwọn board of directors gan ti notice. Tó bá dẹ̀ fẹ́ kọ́lé mi, a lè ṣe é tùbí nùbí kí n ná fún ẹ. Ṣé ọ̀pẹ́ lómi ìwèrè aládàjẹ́ ni tó fẹ́ yà?
Dr. Wálé, ṣẹ́mi nǹkan tẹ́ ń sọ ṣá.
Ìwé ìpèsè mo bí nìkan lọ.
Because mi ò understand yín. Mo fẹ́ gbàjẹ́ lẹ́nu yín. Why?
Because nǹkan tó bá ti tì wọ́n ní ṣe sọ fún bọ́ọ̀ understand mi.
Dr. Wálé, mo tójú ọ̀run yìí, ó tẹ́lẹ̀ kó láì farakọra.
Ṣé àtọ̀wọ́n tó bá ní fáírọ́ọ̀sì àti tí ò ní méjèèjì á lọ fò lójú kan náà?
Ṣé mi lẹ́gbẹ̀rún ni?
Ìwọ ẹ lọ́tọ̀kẹ̀. Àti ilẹ̀ bá tún ṣẹlẹ̀, èmi àti amú kan lè lọ́fíìsì. Èmi ò kọ́ kí n sọ pé kí n má lọ o, ṣùgbọ́n kàkà kíkú má jẹ sèse, àá fi ṣàwádà.
Dr. Wálé.
Èmi àti amú kan lè lọ sọ fún yín.
Dr. Wálé.
Ọ̀rẹ́ mi, ibi tí mo ti ń ṣiṣẹ́ ní hospital yẹn, dókítà kan bẹ̀ colleague mi jẹ́ pè mí síre. Ṣùgbọ́n eléyìí ò pè mí síre o, ó ń pè mí síbi, ó ń pè mí síbi tí ò dáa ni. Operation tí n bá ṣe kò wá successful. Èmi máa ṣe kò ní lórí, kò ní tó bá dẹ̀ débẹ̀ báyìí bí idán ni. Ìṣẹ́jú kan báyìí ó máa rí ṣe nírọ̀rùn. Débi tí àwọn tá a jọ ń ṣiṣẹ́ àtẹni tó nílé iṣẹ́ ó ti notice. Ó dẹ̀ máa ń bọ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ níbi tí mo ti ń bọ̀. Mo wá rí pọ́nmọ́ yìí, ó ti gbọ́nwọ́ sí ni, ó ti dè mí, ó sọ mí dòpò nù, ó ti payé rẹ́. Mo wá fẹ́ kó o bá mi kọ́ lọ́gbọ́n, kó o bá mi dá sẹ̀ríà fún agbára tó wà lọ́wọ́ yẹn kó gbé wọ̀ mí.
Bí òun wí bá yé mi dáadáa, òun wí fún mi rẹ pé ọmọ yẹn rẹ̀ ń ṣáìn.
Kò ṣáìn, ó star, ó di star gidi. Jẹ́ pé òkìkí tó ń ṣẹlẹ̀ yẹn, ó ti ń kàn dé ìlú òyìnbó. Tàbá dẹ̀ wí, Ọlọ́run ni, Ọlọ́run ni. Àmọ́ òkè àṣọ Ọlọ́run ò máàkì mi ni, ìwọ nìkan ló fún ní good mark. Mo wá fẹ́ kó bá mi dá sẹ̀ríà fún.
Àkọlẹ́kọ̀ọ́. Ṣé orí ìdí òun ṣe yẹn? Ìwọ fún wò pé òun rè ṣáìn, òun rè star. Wàá ṣe ìlọ́po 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 ìlọ́po. Wọ́n á wá rí i pé àṣekọ̀ mọ kinní kan. Máa jọ lójú.
Ó ṣe gan. Ẹ tó bá fẹ́ jọ lójú, jọ lójú lọ́nà tí ò dáa ni o. Tó lè jọ lójú ní dáadáa, kó yẹ kí lè bá sórí mi. Agbára yẹn má gbé fún mi, mo fẹ́ kó gbé wọ̀ mí.
Má kà wá kẹ́yìn. Máa jọ ẹrí gbé ewé ẹ̀. Má jìnnà sí mímọ́ rárá. Ìyẹn kẹ́ ẹ̀ dédé ń gbé eré jù báyìí lọ. Tí ń sí ní wa.
Ẹ kí wá ní àwọn nǹkan tí màá ṣe?
Àpò ikọ̀ yẹn lẹ́sẹ̀ yìí, má wọrí. Bí èmi bá pàdé iṣẹ́ yìí yẹ kí n ṣe. Wà á yin Ifá, Ifá yin àwo, àwo àwa yin Elédùmarè. Èmi rí bá.
Mo dẹ̀ ṣe fún mi lọ́kàn balẹ̀. Mo kí fún lánàá, màá tún lọ máa bá rẹ́rìn torí kó má wọ́n fi dìbọn yẹn ti wọ́n.
Ẹ̀ẹ́ rẹ̀.
Àṣe
dókítà. Nínú wa ni dókítà. Ọ̀rọ̀ ya gbàṣẹ́ òrùn yàtọ̀tọ̀.
Ẹ máa sọ pé bẹ́ẹ̀ ni lọ́tẹ̀, but kò tiẹ̀ ṣiṣẹ́ yẹn náà torí medical doctor lèmi tí mo bí travel ṣe papọ̀. But it's okay, it's okay. Ṣáà mi jù sí.
Àgbà.
Ìyá wa.
Ẹ ǹlẹ́ o.
Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé ẹ ní ìṣòro ọmọ bíbí.
Bẹ́ẹ̀ni.
Jáde ká ẹ̀mí wọ́n. Gbé bọ́dí, gbé bọ́dí.
Káàbọ̀ màláíkà.
Olúwa ẹ̀mí mo mà ṣe. Bàbá bẹ́ẹ̀ ṣe fojú kàn wáyé. Gbogbo òkè ìṣòro yín ó ti di pẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀tẹ́lẹ̀ pẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni ká bẹ́ẹ̀ni ká bàbá.
Bẹ́ẹ̀ni.
Ó yá gbé bọ́dì.
Káàbọ̀ màláìkà.
Ìṣòro yín ti di pẹ̀tẹ́lẹ̀. Mo parọ́ bí?
Bẹ́ẹ̀ni màláìkà.
Olúwa ẹ̀mí mọ́.
Ìyá wa,
Alàgbà.
Ṣé gbogbo ẹ̀ pé pérépéré?
Ó pè. Gbogbo nǹkan tí mo fi ṣẹ̀ṣẹ̀ láyé lọ́rùn náà ni. Ẹni
Ìyá wa, kò pé. Gbogbo tó rìn náà á gbà kalẹ̀, á gbà tá a pé péré péré péré. Ẹ máa bọ̀, ẹ máa yọ, ẹ máa yọ, ẹ máa yọ, ẹ máa yọ, kẹ máa bọ̀. Ẹ bá yẹ yọ ni kẹ máa bọ̀.
Gbogbo ẹ̀ ni màá yọ.
Àti tètí tètí tó.
Ayọ̀.
Kíákíá, kọ́mọ kọ́mọ kọ́mọ. Kò sí mi mọ̀, kò sí.
Eli malaka.
Jìbọ́dì.
Eli malaka.
Ìyá wa, ṣe wá rí nǹkan tẹ́ wá ṣe? Ayé yín ti dà. Lẹ́yìn oṣù 3, ẹ ṣe kí ni nínú yìí, ẹ fi ṣe kí ni, ẹ fi gbé oyún báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ wọ́n yí báyìí. Lẹ́yìn oṣù 9, ẹ wà gbọ́mọ pọ̀ ìbejì. Ẹ gbé báyìí.
Èmi náà.
Ẹ gbé báyìí, ẹ gbé báyìí, ẹ gbé báyìí.
Olúwo ṣé o. Olúwo ṣé.
Nǹkan tí wọ́n gbìyànjú láti sọ fún yín pé ẹ wà jó, ẹ wà dúpẹ́, ẹ wà fìrì ọ̀rọ̀ wájú Olúwa.
Olúwo ṣé o.
Ó ti dáa fún yín.
Olúwa ṣé o. Olúwa ṣé.
Wọlé ìjà.
Mo jẹ́.
Gbogbo ẹ̀ṣọ́ yìí, á lọ kọ́ pósí kékeré kan, á wà lọ rí gbogbo ẹ̀, á lọ rí mọ́lẹ̀. Gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run àwa ṣe wí, òkè ìṣòro bá ti pẹ̀tẹ́lẹ̀.
Ẹni wá nǹkan o.
Hallelujah!
Wà ní àwa ìrìnkúrìn ní àríyàn, kódà bílẹ̀ bá ń jó, kódà wọ́n lè máa la gọ́tà, kọ́lọ́run má máa fi nǹkan wá o.
Ẹ wá, hey guys, ṣe sọ pé gbogbo jewelries tí o kó wá yóò pé?
Ọ̀rọ̀ ọmọ láyé yọ lágbára.
Ṣé òun wá ẹ̀mí ni? Ṣé bínú bí ló wà tó ń gbọ́ gbogbo conversation wa? Ṣé àrè máa yá ẹ̀dá ẹ̀ bẹ́ẹ̀ on top waiting? Ah.
Ìṣọ̀lá, tó bá nínú 100% trust tíyàn ní fún mi yàn, mo ní 40 fún ẹ. Bọ̀ sórí bọ̀bọ̀ young boss àbí kí ló pè é, mi ò trust ẹ rárá o.
Wá ẹ wèrè, mo dá ẹ rí ni èwo ni pé o trust me, o trust me. Ìwọ ọwọ́ ò nìyẹn, èwo ni o trust me yan bọ̀, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Young boss, look into my two eyes and tell me you are talking to me.
Kí ló ṣẹlẹ̀? Ṣé báwo lórí táwọn àgbà tó máa jọ afẹ́ mi ni? Èwo ni pé ọmọ kékeré kan.
Èmi ni wẹ́sẹ̀ èmi wá Èmi wá
Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣé kí máa sá lọ ni? Mi láìkẹ́ ẹ o ni.
Èmi wá sí.
Mi láìkẹ́ ìwọ ọwọ́ ò nìyẹn.
Well done, well done, well done, well done, well done.
Ìyẹn lẹ́wọ̀
Ìwọ ló ti fà, ìwọ ló ń ká lọ mú small boy wa, bóun lè lè ṣe.
Mo bẹ bá o lórí títí mo máa tún bá ta ni. Ẹ ṣé mo máa tún bá ta ni? Tí bá lórí táwọn àgbà tó máa jọ á fún mi ni.
Ìṣọ̀lá, ah, Ìṣọ̀lá, ayé mi tèmi bá mi,
Fìyẹn lẹ́sìn. Gbàgbé ẹ̀ ara ṣó.
Láìpẹ́ àwọn ọwọ́ yìí láìpẹ́
ayé mi tèmi bá mi, yóò pọ̀ sí fẹ́mi lọ́rùn, kọ́ ìtàpọ̀ nù wẹ̀, èmi mo ní business.
wáìnì.
Ah, kò sí problem, kò sí problem. Ìṣọ̀lá ló fún ẹ lọ́rọ̀ sọ ṣùgbọ́n mo ti ní kó má jẹ́ ká pè. Bọ̀ ìgbà tó pọ̀ ló lè ṣiṣẹ́ yẹn, kò sí wèrè. Bọ̀ ní nọ́mbà dé lọ́la tó bá ṣe wèrè màá nù ẹ̀.
Kò sí kankan gbé aláyé.
Ọ̀gbẹ́ni, nǹkan tá máa ṣe ní ìsìn pé máa pè mórù bọ̀bọ̀ Haúsá ẹ̀ náà, á wá wo jewelry sí á wù ẹ̀, á mọ̀ ètò jáde tó máa gbọ́ pẹ́ mẹ́ àti tó jẹ́ pé bóyá ṣó ti yẹ pàrà ayọ̀ sọ́tọ̀, so ajé yẹn gangan ló máa fún wa lówẹ̀, so gbogbo ẹ̀ máa jọ́la. Ẹ lọ sinmi kẹ́ gbatẹ́gùn.
Irú sinmi wo nìyẹn?
Bọ̀bọ̀, ṣé òun fi mí sí i? Ṣé òun fi mí sí i? Títí làwọn bí bọ̀bọ̀ ojú títí làjọ wà. Ṣó gbé mo gbé kunlé mu ni? Àbí fúfú ló pe mi ní tọ́wọ́n kí n ló bá àti ọ̀gbẹ́ni tó bá ti ń ṣe bá máa ṣe fẹ́mi o. Ṣé ò dá mi mọ̀ wọ́n ni? Lórí ìta nílùú ayé inside life o fẹ́ máa gbé mi máa lọ. Ṣé òun wá ẹni gọ́ọ̀mẹ̀ntì? Ọ̀gbẹ́ni ìmọ̀ọ́rù ẹ pè é sìn àbí bàtà òdu àbí pè é sìn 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 ìtọ́bàjẹ́ ìjìnà kó mọ̀ ìtọ́bàjẹ́ gbàgbà káyọ̀tì ìrọ̀lẹ́ wọ̀ ní ṣáà àwọn fẹ́ ṣá. Ṣé òun wá ẹ̀mí ni?
Eré ni mo bá ń ṣe láìsàn, eré ni mo bá ń ṣe.
Ẹ fi ẹ lẹ o.
Mo dẹ̀ bá ń ṣeré ni ẹ̀rẹ̀ tí wàá gbà síbi inú yín le o. Ìlú ọmọ máa ṣe bẹ́ẹ̀ mọ̀ ṣùgbọ́n ọmọ mi ló jẹ́ Ṣọlá àsìpàdé mi ẹ máa pè mọ́rú.
Mo dúpẹ́ fọlọ́run. Mo jókòó lélẹ̀ jọ ṣé bí mi àti ẹ̀sìn wà lé tó lọ ẹ kọ́ọ̀lù wọn ní pé ọ gbọ́kọ̀ ṣé o wà ókè pẹ̀lú ẹ̀?
Baby, òun na ọmọọṣẹ́ mi, kì í ṣe pé mi wà òkè. Ṣe pé kò wọ́n èmi náà.
Ọlọ́run mọ̀ ẹ́. You're going nowhere today.
Ẹ torí pé mo wà ní bíbí ẹ̀yìn.
Oh my goodness.
Baby, ọmọọṣẹ́ mi náà.
Mo ṣe ẹ̀ náà. But ìwọ náà ṣó like ẹ̀ báyìí pé àwọn ọkọ àtìyàwó àjókòó sílé à ń ṣe fàájì.
Ó ṣàmọ̀ pé senior doctor níyàwó ẹ̀.
Senior doctor ọ̀dẹ̀ gbọ́dọ̀ ní láìpẹ́ láti leave àbí?
Ó ní
Kó ṣiṣẹ́ kú ni àbí?
kíkọ̀ ṣiṣẹ́.
Yẹ fúngbà díẹ̀ náà ni gbogbo ẹ̀.
Mo ti gbọ́ ẹ. I hear you.
Hello?
Hello, Dr. Gomisire. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, a ní emergency ní hospital ni.
Emergency?
Ẹ Dr. Wale ò dẹ̀ sí around.
Okay. Màá pọ̀ yín lára ń sìn. Màá pọ̀ yín lára ń sìn. Emergency.
Ìgbà tó wá jẹ́ emergency nǹkan.
Please, please let me go. I have to save the soul, please. Please let me go. Baby, I'm sorry. I'm sorry. Please, honey, I'll be back soon. Please, I'll be back soon. I'm coming, I'm coming.
Bí wọ́n tí mo ṣe ń pọ́n nísìn pé ó wò ó. Oh my goodness, this is unbearable. Mo lè ní kó má ṣe soul, at the same time, I want you home.
Kò má dá, kò má má dá. Kẹ́dà wáyé kó má má bímọ ohun tí ò dá kò dá ni. Àtùpà tó ń tanná. Tó ń tanná. Fáwọn èèyàn ń ríran. Kò máa rí di ara ẹ̀ o. Abẹ́rẹ́ ayé o. Ohun tó dùn ní púpọ̀ gan. Kẹ́dà wáyé kó má má bímọ. Kí ni túmọ̀ gbogbo ẹ̀ṣọ́ ayé tá a kó jọ? Àtùpà tó ń tanná fáwọn èèyàn ń rí wọn. Ga o.
Yes, come in. Come in. Títí, títí, títí.
Ẹ rà sir.
Títí, títí, títí.
Ẹ kújọ́ mẹ́ta, sir.
Yeah, how are you?
Fine, sir.
Sure, okay.
Mo wà okay.
Yeah.
Ṣé mo bá doctor lé, sir?
No, ìsín ló jáde. Mo ní emergency call.
Mo dẹ̀ wá check ọ̀rẹ́ mi kan ní Second Street ni mo wá ní kí n fi check wọn.
Oh, I see. Ó ti jáde.
Ẹ kò sí wàhálà, ẹ jẹ́ kí n máa lọ.
Padà wá bíjọ́. Ibo ló ń lọ? Ṣé èmi tó bá ń lé òkè ń ṣèyàn nígbà tí dókítà ti sílé? Máa bọ̀, jókòó.
Náà ẹ jẹ́ kí n tètè máa lọ.
Ọmọ jókòó, my friend. Tó bá ti bá ọ̀gá ẹ lé yẹn, ó túmọ̀ sí pé o ò lè jókòó. Jókòó. Títí, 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 jẹ́ ká sọ ọ́ délẹ̀ àti sọ láti jọ ẹ, come on. Kí ló ń ṣe ẹ náà? Èmi àti ẹ̀ ṣáà lájọ sọ̀rọ̀. Kí ló dé tó ń ṣe báyìí fún mi náà? Kí ló dé tó ń ṣe báyìí? Jọ̀ọ́ má ṣe lè fún mi, kọ́kọ́ mi ṣẹlẹ̀ sí wa. Come on. I want you to be the mother of my children. Yes. Trust me. I say it. Come on, kí ló ṣẹlẹ̀ sí ẹ náà?
Àbíkẹ́, kí ló fẹ́ jẹ? Àbí kí ló fẹ́ jẹ? Má ké mọ́ mi, má ké mọ́.
Àtùpà tó ń tanná fáwọn èèyàn ń ríran, kò máa rí di ara ẹ̀ ọ́ abẹ́rẹ́ ayé o. Ohun tó dùn ní púpọ̀ gan o. Kẹ́dà wáyé kó má máa bímọ. Kí ni túmọ̀ gbogbo ẹ̀ṣọ́ ayé tá a kó jọ? Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé o, ọ̀tọ̀ọ̀tọ̀ la jẹ́ pa láòjò mu, ọ̀tọ̀ọ̀tọ̀ ní kádàrá tá a yàn o. Àwọn kan sunkún àìrọ́mọ, àwọn kan sunkún ọmọ. Olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
Wèrè wo lélẹ́yìí gan?
Àtùpà.
Madam, madam, ẹ rí kọjá ọ̀nà lẹ́wà ni ẹgbẹ́ mẹ́ta yín bẹ̀sẹ̀ máa ronú ẹ lọ sílé náà, ẹ ń disturb wa, ẹ yẹ máa lọ, máa lọ gbé.
Àtùpà tó ń tanná fáwọn èèyàn ń ríran, kò máa rí di ara abẹ́rẹ́ ayé o. Ohun tó dùn ní púpọ̀ gan. Kẹ́dà wáyé kó má máa bímọ. Kí ni túmọ̀ gbogbo ẹ̀ṣọ́ ayé tá a kó jọ?
Fóònù lẹ́yìn mò ń jẹun lọ́wọ́ ni. Mo fẹ́ pe bọ̀dá mi kí n yáyọ ọmọ fún wọn. Hello bọ̀dá mi, ẹ kú jẹ́ mẹ́ta sà.
Family nǹkan sà, ó tó jẹ́ mẹ́ta. Mo ní ìyàwó ọmọ fún yín ni ìyàwó yín bímọ.
Ìyàwó mi bímọ.
Ràìmọ́ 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 bímọ.
Ìyàwó ẹ̀ wo ló bímọ bẹ́ẹ̀? Ṣé èyí tá a wá ṣèkúnmọ́ kan fún ní last time ẹ̀?
Rárá, ẹ̀mí eléyìí kò sí lọ́wọ́ kẹjọ, kò sí lọ́wọ́ ìyàwó mẹ́jẹ̀jọ tó bímọ fún mi tẹ́lẹ̀. Eléyìí akọ̀faragbára ni tó bá doyún.
Wasiu, are you serious? Ṣé o mọ̀ nǹkan tó ń sọ ṣá? Ah, obìnrin mi tutù lóyún fún ẹ débi ó tutù bímọ. Ṣé o wà okay? What's that?
Máa ń fẹ́ báyìí sọ̀rọ̀.
Ọkọ mi.
Màámi, ẹ rọra mà.
Báwo ni? Farabalẹ̀, farabalẹ̀. Ẹ́ kì í ṣe pé mo bàjẹ́, kì í ṣe pé nǹkan tó ṣe náà mú mi. Ṣùgbọ́n nígbà tó wọ́n ti dé, kí la fẹ́ ṣe sí ẹlòmíì ló wá tí ò rí. Ẹ́ kò gbé bùkátà wá báyìí.
Kò ń sọ̀rọ̀ pé ó gbé bùkátà wá o. Ìyẹn kọ́ ni mò ń sọ. Ṣó ti yé yín sìn? Ihun tí mò ń sọ ni wípé ẹ sọ fún kó rọra, kó báwo ṣe kọ́ máa gbogbo obìnrin mọ́lẹ̀ fún lóyún, fún wọn lóyún, fún wọn lóyún.
Mo mọ̀, mo mọ̀. Má jẹ́ káwọn ọbẹ̀ gbọ́ tọ́ ní tó máa rò sí o pé àbúrò ẹ bímọ, pé bóyá inú ẹ ò dùn sí i. Mo àní kò ní sùúrù, ní sùúrù. Sórí kò kúkú gbé bùkátà wá báyìí. Sórí ní tí agbára ẹ bá ká sẹ́ǹdí ẹ sí, kì í ṣe torí tòun, torí ọmọ yẹn ni o.
Màámi, ẹ farabalẹ̀. Màámi, ṣé nǹkan tó yẹ kí ẹ sọ lẹ́ ń sọ yìí? Ọ̀rọ̀ pé mo gbé bùkátà wá kọ́, ṣé ó yẹ kó máa fi gbogbo obìnrin mọ́lẹ̀ kó máa fún olóyún pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́?
Orí ọmọ nípa ọmọ wáyé kì í ṣe kó tọrọ lọ́wọ́ ẹ̀. Èmi kò bá wọn yẹn ní.
Hello, bọ̀dá mi, bọ̀dá mi, ẹ wò, ẹ wò, ẹ gbọ́ bọ̀dá mi, kò ń ṣe nǹkan tágbára yín bá kà. Nǹkan tí máa fẹ́ lẹ gbọ́dọ̀ ṣe fún mi.
Kò lè sọ bẹ́ẹ̀.
Ṣé rí ọmọ tí mo bí lọ́tẹ̀ yìí, ó yàtọ̀ sí gbogbo àwọn ẹbí mẹ́jọ tí mo ti bí. Ìkẹsàn-án lélẹ̀, wọ́n ní orí kẹsàn-án tí mo bí, wọ́n ní ọmọ lálùbáríkà ni. Gbà tí mo lọ wọ àkọsẹ̀já rẹ̀ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi tó yẹ iṣẹ́ wò, ó ní pé ọmọ yìí olókìkí ọmọ mi, olówó gbogbo fámìlì àga olóhùn lọmọ ológo tó máa wà ní gbogbo fámìlì wa, nínú gbogbo tèmi àti yín máa bí, olóhùn ló máa jẹ́ ọmọ ológo jù lọ, ó máa gbógun èmi àti yín ga. Ẹ jẹ́ ká gbárùkù ká ṣe kò mọ kó láàrin ni o. Ó fẹ́ kẹ́ máa gbọ́ mi dára, màálù tí ẹ̀yin ẹ̀ gbàgbá funfun bọ̀lọ̀jọ̀ tó tík bí àwọn ní 250,000 yẹn, wọ́n ní ẹlẹ́dàá ẹ̀gbá o. Ọmọ ilé wọn ní àpòsí mi nínú ìdílé wa o.
Ti tó.
Ọlọ́run ló máa lógo ju o.
Wọ́n dá lóògùn obìnrin ní kò bá o.
Ee bọ̀dá mi, mo mọ̀ pé ti gbọ́ ti gbà bẹ́ẹ̀ ṣe jẹ́ wá gbà yẹn lọ́kọ̀ tí tèmi mọ̀ lágbára iṣẹ́ yẹn a máa ga sí i. Ọlọ́run máa bùkún yín ibi tẹ́ ti mú inú òní tán bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Àìrí ṣe ẹ̀rí bá ti ṣe, ẹ máa lọ, ẹ máa bọ̀ ni ṣe gbọ́. Ẹ máa ẹ ní àkáǹtì ọmọ mi lọ́wọ́ ẹ 500,000 apárí kò mọ̀ yìí. Ọlọ́run rẹ̀ lọ́wọ́ ẹ ṣe Jésù Kristu lọ́wọ́, àmín.
Wàsíù.
Àmín láìpẹ́.
Wàsíù, ó ṣe ń ṣe bí ọmọ tí wọ́n wọ̀ ní tírètì báyìí, kí ló ṣe bí àwọn gáràjì, kí ló dé?
Ẹ̀gbọ́n rẹ̀ lẹ́jẹ̀ máa ná ẹ̀ èmi ń bímọ àwọn ọmọ mi ṣé ẹ mọ̀ bóyá.
Ṣé o rò pé inú ẹ̀ á dùn kó o kàn máa náwó náwó náwó, ó ti ẹ̀ kàn sídà tiẹ̀ rárá? Báwo ló ṣe ń ṣe báyìí? Honestly, tó bá yẹ pé kì í ṣe pé mi ni mo bí ẹ wá sọ pé bóyá ọmọ àlè ní ẹni. Báwo ló ń sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde lẹ́nu? Irú nonsense wo nìyẹn? Ìwọ bímọ mẹ́jọ, bímọ mẹ́sàn-án, ẹ̀gbọ́n ò tí ì bí kankan. Ẹ ṣé o fẹ́ kó máa ronú ni? Orí òtí ẹ̀ tí wọ́n á kó tún sọ pé kó send màálù 250,000 sí ẹ. Ẹ kìíní kan tó gbagbá, àwọn ọ̀rẹ́ ẹ̀ kan tó ń yẹṣẹ́ wò. Ọmọ alákọ̀wé, ọmọ tó ti léere wá ló ń lọ sílé yẹṣẹ́ wò. Ah, honestly, tí kì bá ṣe pé bóyá èmi mo mọ̀ pé mo bí ẹni, ǹbá sọ pé bóyá mi mọ táìmù tí mo rìn nǹkan tí mo rìn nà kó ẹ.
Wàsíù, ó tútù kí obìnrin mi mọ́lẹ̀, ó fún lóyún, ìyẹn ti bímọ, ó wá ní kébì mú owó màálù wá táwọn máa fi ṣe ìkómọ. Ṣe ni bórí ọ̀pẹ ṣé ṣàlè ká ṣàlè ká.
Òní lóòótọ́ a lè kà, but kò sí nǹkan tá a máa ṣe, wàá ṣe náà ni. Àkókò mọ̀ bóyá ìtàn ṣe ìgan ló máa porí tí ọmọ tiwa wáyé. Wọ́n máa sọ pé torí ìyàwó òbí mọ́ ló ṣiṣẹ́, wàá wá ro láti tèmi, wàá ṣe jọ nítorí Ọlọ́run kọ mi, má bínú jọ, má mi ṣe fún wọn jọ. Ọlọ́run á máa ràn ẹ́ lọ́wọ́ ọkọ mi. Bínú.
Màmá rò. Mo ti gbọ́, màmá rò nǹkan tí mo máa ṣe sí.
Please, please, you have to do it.
Màmá rò, mo ti gbọ́, màmá rò.
You have to do it.
Màmá rò, kò sí wàhálà. Nǹkan ló bá ń gbóúnjẹ máa.
Okay.
Ọmọbìnrin ààrẹ rẹ̀ pẹ́. Ọlọ́run yìí gan ọba ẹ̀dẹ́ ní.
Àmọ̀kẹ́.
Mami, Ẹ ṣé máa.
Ilé ọkọ mi. Ṣàlàáfíà ló wà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé máa.
Káàbọ̀. Kú rìn.
Ẹ ṣé màámi.
Pèmí sí rí Àmọ̀kẹ́.
Màámi.
Ọkọ ẹ̀ ń kọ́?
Àlàáfíà.
Dáa, ó ṣe wá di tiratira báyìí.
Màámi, iṣẹ́ ni o.
Iṣẹ́ ni kíni? Tí mi bá kàn nípa fún ẹ pé kò wá, ó ní wá ọmọ mọ́.
Màámi, kò rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé mo wà lára àwọn senior doctors wọn ní hospital wa. So short leave tí mo ní gan òní mo ṣe ní kí n sáré wá.
Ó ti ẹ̀dá bẹ́ẹ̀. Mo sọ fún ẹ, o máa sùn ní o. Ó mọ ọkọ tá a wá. Ṣó ti yé ẹ?
Bẹ́ẹ̀ni màámi.
Èmi àti ẹ a máa jáde ni.
Kò sí wàhálà.
Ṣó ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ìrìn àjò tọmọ là ń bá kiri o. Kò sí nǹkan mi o. Ṣó yé?
Ó yé mi.
Ọlọ́wà dẹ̀ ṣe é.
Àmín.
Ọlọ́wà lè wo ìdáyọ̀ ọdún tó ń bọ̀ báyìí. Wà á gbẹjọ́ báyìí lágbára Ọlọ́run.
Màá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, màámi.
Bó ṣe wà nìyẹn.
Ṣé màámi, ṣé mo dúpẹ́ ẹ pẹ́ fún mi.
Ó jàre.
Bàbá ọkọ mi ń kọ̀.
Bẹ́ẹ̀ni, ó ti wá bí gbàǹtí àwọn Àwọn òǹjókòó létí.
Mo jẹ́rìí. Mo jẹ́rìí wọn.
Ọ́fíìsà.
Ọkùnrin wá sí.
Èmi náà ni. Ó yẹ lẹ́nu.
Kí ló dé? Kí ló fẹ́ láti ṣe?
Bẹ́ẹ̀ la ṣe ń bí ni. Mo fẹ́ kó wá jẹ nínú àǹfààní oore tí mo ṣe fáwọn èèyàn káàkiri ni.
Àǹfààní?
Mo ń ṣe bonanza ọmọ bíbí. Mo dẹ̀ fẹ́ kí wọn náà nípìn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ara lé.
Lọ́dọ̀ mi?
Èmi ṣoṣoṣoṣo, to be factual. Ṣùgbọ́n mo fẹ́ ràn ẹ́ lọ́wọ́ ni. Olórí ẹ mo jẹ́, mo ṣe wọlé tó ẹ̀ wá. Kò dẹ̀ grab copy orí ẹ straight. Ṣètì ẹ̀mí ìdẹ̀ fẹ́ kó fi pé mo fẹ́ ṣàánú ẹ gẹ́gẹ́ bí olórí ẹ kó wá máa ní mí lára. So tètè open, ṣílẹ̀kùn ayọ̀ mi.
Ilẹ̀kùn kí ni?
Ilẹ̀kùn ayọ̀. Ṣílẹ̀kùn ayọ̀, mo fẹ́ ràn ẹ́ lọ́wọ́ ni. Ṣé mo ṣe yàgàn ṣó tẹ́ lọ́rùn? Ẹ mo fẹ́ fẹ́ lọ́mọ bí ni.
Pẹ̀lẹ́.
Yé! Ọgbẹ́ mi.
Kí ló fẹ́ ṣe yẹn náà?
Ó fọ́ olórí ẹ létí. Ó fọ́ olórí ẹ létí. So ìwọ kọ́ nǹkó bàdá mi lówó nínú àbí? O kó sówó nínú. O kàn fẹ́ wà mẹ́bí ọmọ orí odó. O fẹ́ dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa.
Ọkù wá sí.
Ìwọ mo fẹ́ bẹ̀ ṣe lẹ́wọ̀n Ṣùgbọ́n wàá fi tipátipá gbòòrè báyìí.
lẹ́nu yín.
Mo wàá ṣẹ̀mọ̀ pé olórí kó bá fọ́ọ̀sì ọ̀rọ̀.
Olóore.
Ó lè fẹ́ kéèyàn ṣòwò. Orí rẹ̀ fẹ́ kéèyàn ṣe wàá ṣe orí tipátipá.
Ọ̀rẹ́ ẹ wo ìwọ fẹ́ ṣe ẹ lọ sọ fún màmí.
Wo ò ní ìdí àti sọ fún màmá mi kankan. Àjọ wọn pa ní. Fún àǹfààní ti ara ti ẹni. Ṣé o ti wọ́ àǹfààní ti ẹni kí tí ẹ má gbé ní fámìlì wa? Ṣọlá burú ọkọ èyí tó ń wò yìí tọrọ mọ́kálẹ̀ ni. Ó ṣe ń bí mẹ́jọ ló ń bí mẹ́sàn-án ló ń bí mẹ́wàá. Láṣẹ pàdé àpòpọ̀ pé bóyá kó tiẹ̀ bó bá tiẹ̀ ṣe kó bá farabalẹ̀ kó gbáre tiẹ̀ kí tiẹ̀ má gbé.
Àwọn ọkọ mi ti tẹ́ mi lọ́rùn o. Ọkọ mi ti tẹ́ mi lọ́rùn. Ẹ wò tó bá ti di lọ́la mo lọ sẹ́kọ̀ọ́ nìyẹn.
Irọ́ ni.
Ọkọ mi tẹ́ mi lọ́rùn o.
Ìwọ lọ Èkó. Ó lọ sẹ́kọ̀ọ́.
Ó ń lọ Èkó.
Kò burú. Adé ẹ̀ bẹ́ẹ̀ sí wa.
Ó ṣí ní tó ṣe yẹn. Kí ló ń pẹ̀ ná? Àwọn pọ́n ní. Ó pọ́n mi lẹ́kọ̀ọ̀kan àwọn ohun mi tẹ́lẹ̀ ẹ̀ kó máa jẹ́. Wọ́n tẹ́lẹ̀. Yes. Mo wá bá ọ pé kọ̀líìkì mi ó ń ṣáì jù mí lọ. Nígbà kí n tó wá bá ọ, wọ́n ṣe ń wòṣe fún mi níbi iṣẹ́, ṣùgbọ́n sì wọn ò wòṣe fún mi rárá. Ó ti gba promotion. Ìkíní. Ẹlẹ́ẹ̀kejì lójú ayé mi, wọ́n tún fún láwọn nígbà tí kẹta máa dé, sálárì ẹ̀ ṣe ló gọbọi báyìí. Bíútì ara ẹ̀ tí mò ń fẹnu bàjẹ́, Ọlọ́run fẹnu gbé jáde fún. Ìyẹn tó wá kéré fún ọkọ̀ tí mo kà á lẹ̀ yìí o. Ṣùgbọ́n tó burú jù ojú ayé mi, wọ́n tún mú ní kí n máa wo CV dókítà mi, wọ́n ti fẹ́ gba dókítà mi, mo dẹ̀ mọ̀ pé wọ́n lè gbà ju méjì lọ, òun àtèmi méjì yẹn ni. Tọ́lá fẹ́ gba dókítà mi yẹn, kí ló ń sọ fún mi yẹn? Onílé ó ń fà parí iṣu hàn àlejò ilé tó lọ.
Ẹ ní òun wí kò jẹ mí yìí, ọmọ yìí jẹ́ pé ó ní òun sà, kódà mo bì ṣùlọ rẹ̀ lórí rẹ̀. Ẹ àkópa wa ń ṣẹlẹ̀.
Bóyá títọ́ fọ́ sórí èṣù omi náà rọ sínú gòtẹ́rù bọ́tí ni. Kí ló máa dé ń dé bẹ́ẹ̀ lọ? Dókítà àbí dọ̀dọ̀yọ̀ ni ẹ́. Èmi mo àwọn omi tẹ́ dọ̀dọ̀yọ̀ ni ẹ́. A lè já.
Máa ń sọ ti báwo.
Kí ni bá ti tàbùkù rẹ lára àwọn ọkọ̀ fúnra ni? Ọlọ́run lóde láti máa ṣàṣírí fún ẹni. Bí mo ṣe wà yìí, Màá pọ̀ sókè rajà, àwọn tó jù ẹ lọ ni màá lọ bá tí wọ́n á ṣiṣẹ́ yẹn. A níwò ẹ ò wúlò fún wa ní ìmọ̀gbà tó fẹ́ wúlò. Owó yọrí tí mo lò ní medical school, ṣé ọkọ̀ wa náà rà parí ẹ̀? A níwò ẹ ò wúlò fún wa. Níbo ló dó sí? Ọ̀rọ̀ àbọ̀ wà lè dàtọ̀ ń dọ́ kábọ́lá tíjọ́ dọ́ lọ́dún lọ.
Àbí irú ọmọ ẹ̀ sí níbi tó ti agbára lè lu ẹ̀ ládùúgbò dídé mo ṣe nítorí ọmọ ẹ̀. Mo bẹ̀ṣù ẹ́ àbí ọmọ yìí ní kinní kan yòó ń gbé mi ni àwọn èsì wà lẹ́yìn ọmọ yìí, ẹ̀yìn ìyá ẹ̀yìn rẹ̀ wà lẹ́yìn rẹ̀ ni à ń láti wá kankan. Ah, èmi gan gbọ́dọ̀ fúra báyìí o, kó má jẹ́ pé bí wọ́n ṣe ń dìmú tòun kọ́ má tó wá dọjára wọ̀fà o, kò ní dáa o.
Pẹ̀lẹ́. Títí, Títí, ṣé mo wá jẹ́wọ́ ẹni tó lóyún funfun mi báyìí?
Oyún?
Ọ̀ ìwọ fúnra rẹ̀ gan mọ̀ wípé èmi mọ̀ pé o ti lóyún.
Mi ò lóyún o. Mi lóyún.
Ṣé mo wípé ní hospital wa yìí, èmi àti ẹ lájọ tight gan. Kò sí any other person. So èmi náà ló yẹ kó jẹ́wọ́ fún ẹni tó fún ẹ lóyún. Mo èmi ò ní sọ fún ọ̀gá, mi ò ní sọ fún ẹnì kọ́kọ́, mi ò ní sọ fún wọn. Ìwọ bá sọ ẹni tó lóyún fún wọn.
Ẹ mọ̀ pé torí pé mi àti ajẹ́ best friend ní inú hospital ni mo fẹ́ sọ fún ẹ. Ó ṣẹlẹ̀ ní pé òótọ́ ni mo lóyún. And oyún tí mo ní yẹn, ẹ̀rù ń bà mí tẹ́lẹ̀, mo ti fẹ́ sọ fún ẹ before now, but mi mọ̀ bí mo ṣe fẹ́ sọ. Ọkọ Dr. Pèmísíre ló fún mi lóyún.
Ọkọ Dr. Pèmísíre?
Ẹ ọkọ wọn.
Kí ló wá dé?
It's a long story, èmi kò tiẹ̀ mọ bó ṣe ṣẹlẹ̀, mo ṣáà tiẹ̀ mọ̀ pé ṣé èṣù ni. Ó dẹ̀ mọ̀ pé Dr. Pèmísíre wọ́n gbádùn tó yẹn náà.
Títí.
Mi wá mọ bí mo fẹ́ ṣe.
Ọ̀rọ̀ rí ó.
Ó ti lè ní sọ̀rọ̀.
Mi ní sọ.
So, kẹ́ make sure pé ẹ tó pe gbogbo fún patient.
All right, ma. Okay, all right.
Hey, Nurse Fatima.
Ma.
Ìpẹ̀lẹ́, báwo wà ní?
Ẹ wò, á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Báwo la ọmọ yẹn sìn?
Àlàáfíà ni mà.
Ó ti wà ókè dáadáa.
Bẹ́ẹ̀ ni mà. Mo ní kí wọ́n á dúpẹ́ lọ́wọ́ yín ni o, nítorí pé ẹ wo èèyàn bí ẹ̀yin ó ṣọ̀wọ́n gan-an. Tí ò bá sẹ́yìn, níbo lọ́mọ Yorùbá wà lọ́jọ́ tèmi? Ẹ ṣé gan ni mà.
Olúwa ni.
Ẹ ṣé o, Ọlọ́run abẹ́yìn náà pẹ̀lú yín lágbára Ọlọ́run. Ẹ ní kú sọ́nà bí èéfín lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ma. And thanks for being a wonderful boss, because ìrírí ọ̀gá tí yín rí, ẹ ṣé gan ni mà.
Ẹ ṣé.
Ẹ ṣé mà.
Kò tó pẹ́. So, báwo ni gbogbo nǹkan bá ṣé wọ́n ti discharge?
Ẹ wọ́n ti discharge ẹ̀ ṣá, wọ́n ti sọ, wọ́n kàn ní ká tún padà wá ni.
Nǹkan tí màá sọ fún mi pé make sure pé ó ń jẹun dáadáa o.
Mo ti gbọ́ mà.
Wọ́n máa fún lóúnjẹ dáadáa, at least ó yẹ kó mọ̀ iṣẹ́ ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
So ó mọ̀ pé tó bá ti ń jẹun dáadáa, kíákíá ló máa wà okay.
Bẹ́ẹ̀ni.
So make sure pé ó ń jẹun dáadáa. Then màá dẹ̀ tún send àwọn owó kan sákàtì. So kó bá mi fi ra provision fún o.
Ẹ ṣé mà O.
Kò lè bá mi tọ́jú ẹ̀ dáadáa. Pẹ́
Ẹ ṣé o, Ọlọ́run máa bá mi bù sí yín lápò lágbára Ọlọ́run. Ọgbọ́n láìpẹ́ láì jìnnà ẹ máa finú yín ṣoyún. Ẹ fẹ́ yín gbọ́ wọn pé èmi gan wà jẹun lọ́jọ́ yẹn.
Àmín, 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 ẹ ṣé gan ni, mo really appreciate. Ẹ ṣé gan ni o.
Ẹ jẹ́ kí n tètè padà sí ẹnu iṣẹ́.
Oh, Okay, all right. Ẹ ṣé gan.
Ọ̀gá, ó dẹ̀ ní kankan tí mo fẹ́ sọ fún yín o. Nítorí wípé irú èèyàn tẹ́ jẹ́ sí mi, ẹ ti dá sí mi jù. Tí mi ò bá dẹ̀ sọ nǹkan tójú mi rí kí n sọ fún yín, Ọlọ́run gan kò ní dáríjì mí. Ọlọ́run.
Ṣé kò ṣe nǹkan tó lè ṣá?
Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ yìí, mi ní fẹ́ kẹ́ ẹ gbé sọ́kàn jùjùjù. Ẹ ṣáà mọ̀nà títí.
Yes. Tẹ.
Mi mọ̀ bóyá ẹ̀ notice ẹ̀ lẹ́jọ́ mẹ́ta púpọ̀ ṣe máa ń ṣe súwẹ́súwẹ́ bí ẹni tó ń ṣàárẹ̀.
Kí ló ṣe? Mi ò notice ẹ̀, kí ló ṣe?
Ọ̀gá, mẹ́wàá ṣe é. Mẹ́wàá ṣe é. Mo sọ fún yín lẹ́ẹ̀kan torí bẹ́ẹ̀ ṣe dá sí mi yàn. Wọ́n dẹ̀ ní tẹ́nu bá jẹ, ojú gbọ́dọ̀ tì mí ló fi ẹ́ kí n fẹ́ sọ fún yín.
Ẹ wò, Títí ti lóyún.
Lè agbẹ́rù gbà mí tẹ́lẹ̀. Ẹ kò ṣe nǹkan kan, nǹkan ayọ̀ náà ni.
Tẹ́ bá mọ ẹni tó lóyún fún ẹ ní ìpè ní nǹkan ayọ̀, nǹkan àríbanújẹ́ ni. Nítorí ẹ fẹ́ kàn sọ pé bó ṣe lóyún yẹn kó bọ́yún yẹn kú.
Ah, kí ló dé? Kí sọ́kọ̀ èdè lóyún fún mi.
Nǹkan bàjẹ́ lọ́rọ̀ abetí dídí. Bí mo ṣe fẹ́ sọ báyìí. Ẹ wo ọ̀gá, ọkọ yín ló lóyún fún.
Ọkọ mi. Ọkọ mi ní Títí lóyún fún. Bí mo náà ti fẹ́ pàdé bí ìyí tèmi. Ní Títí lóyún fún.
Ọ̀gá.
Kò possible.
Ọ̀gá.
Kò lè possible.
Ṣé bí mo ṣe wà bójú mi ṣe tutù tó yìí? Tí n bá sọ nǹkan fún yín, ẹ gbà pé kọ̀ọ̀kan àmọ́ kí n mọ̀ pé gé rẹ̀. Ẹ sábà fún mi àti ẹjọ́ máa ń wà ní. Ojú kan kàn déédéé mú fóònù ẹ̀ lèmi náà tí notice ẹ̀, á máa chat, á máa ṣe bó ṣe mú fóònù ẹ̀ ní tẹ fóònù ẹ̀ ló bá rí. Picture ọkọ yín àti tiẹ̀ kó bẹ̀rù bẹ́ẹ̀ tán ti ń pàdé tán ti ń ṣe gbogbo kìíní ẹ̀ mo mọ bẹ̀.
Ọmọ ilé tèmi.
Ẹ wo, torí pé ẹ ṣe dáadáa sí mi, wọ́n lè ní pé tẹ́nu bá di ojú máa tì ní torí ẹ jẹ́ èèyàn tó dára sí mi, kò yẹ kí n máa sọ nǹkan tí mò ń sọ yìí o. Ẹ wo, ẹ jẹ́ kí n tètè máa lọ, ó náà nǹkan tí mo fẹ́ arrange o. Ẹ má rò ó, ó ti yẹ yín, ẹ fẹ́ kí á tì o, ẹ má rò ó.
Bí ìyí tèmi. Ọkọ mi fún Títí lóyún. Kò possible náà. Bí wọ́n ti fẹ́ pàdé. Ọkọ mi fún Títí lóyún bí yìí.
Ọ̀rẹ́ ọ̀rẹ́. Ẹkùn.
Níta ni.
Ẹkùn tí ò ń jẹ́ ọ̀kà sí. Ìyẹn wọn náà.
Ọmọ.
Ó máa wá ga o.
Ọmọ.
So at last, at last, ó padà fún ọmọọṣẹ́ ìyàwó ẹ̀ lóyún.
Bẹ́ẹ̀ Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ o. Mi ní parọ́ fún ẹ, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀, àkọọ́lẹ̀ ti gbẹ dànù.
Bí.
Yeah, padi mi.
You are not making sense. Like seriously, you are not making any sense.
What do you mean?
Ó fún ọmọọṣẹ́ ìyàwó ẹ̀ lóyún, ó dẹ̀ yọ̀. Jọ sọ fún mi gangan gangan, kí ni ìdùnnú ẹ̀? Níbi tí obìnrin pọ̀ dé nínú ìlú yìí, ó wá rí káti ẹ̀ wá sọ wípé ìṣá ńlá ń wọ̀n ṣe o. Ò rí kan mú. Ọmọọṣẹ́ ìyàwó ẹ̀ ló wà lọ́mú.
Let me tell you something. Sórí nǹkan tí mo ṣe yẹn, mo fi test ara mi wò ni. Mo fẹ́ actually mọ̀ bóyá èmi fúnra mi ni mo ní problem àbí pè mí sí rè. And for me tí nísìn, ẹ ti mọ̀ pé èmi wà òkè, kò sí nǹkan tó ṣe mí. Ṣebí Títí ló lóyún yẹn, ọmọ gbàgbé yẹn, oyún ni Títí ní, ọmọdé ló máa fi bí. That's it.
Wo ọ̀rẹ́, ọ̀rẹ́, come out of it. Just come out. O test ara ẹ, o test ara ẹ. A ti sọ fún ẹ láti lẹ̀ wípé kó má tẹ̀lé any false information. This is just a false message. Ṣé mi lérò wípé ìwọ ò lè ṣe ni àbó ò lè bímọ?
Mo láti test ara mi, mo láti wà sure. Okay? Mo láti wà sure.
Mo lè máa pèèyàn ládìí kó máa gbọ́mọ ẹran jó. Okay, look at it now. Ó fún ọmọ ṣe ìyàwó ilé ẹ̀ lóyún. Báwo ló ṣe wò pé inú ọmọ ẹ̀ ṣe máa dùn sí tó bá gbọ́?
Má dára ẹ láàmú, ṣó ti yẹ? Má dára ẹ láàmú. It has happened and it has happened. So, gbàgbé ẹ.
Ẹ pé ká filẹ̀ bó ṣe wà.
Yàtọ̀ yà lọ́njẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀, kó wà bẹ́ẹ̀.
Bí wọ́n ṣe fẹ́ ṣe tiẹ̀ nìyẹn.
Yes.
Wow, that's a good one.
Ọmọ tó lóyún ọmọ ló máa fi bí mẹ́.
Ọmọ ló máa fi bí.
Yá sọ nǹkan mi.
Báwo ni business?
Yá, à ń ṣe, à ń ṣe, à ń ṣe.
Ẹ ṣó ti dà, Ọlọ́run á yọ gbogbo wa.
Àmín, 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 àmín.
Nígbà tó tiẹ̀ wá di wípé.
Dọ́tọ̀, kí ló bá nọ́ọ̀sì bá sọ fún mi ẹ̀yìn káta lọ? Wọ́n ní ìbẹ̀ta ni mo tún bí. Mẹ́ta lẹ́ẹ̀kìíní, mẹ́ta lẹ́ẹ̀kejì, mẹ́ta lẹ́ẹ̀kẹta. Àwọn tó wà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ mẹ́fà. Mo ń sá láti bọ́ ọ ni. Kí lẹ fẹ́ kí n máa fi bọ́ ọ? Ẹ̀ dọ́tọ̀, ẹ̀wẹ́, ó dàgbé solution wà this time around. Ẹ̀ kó méjì, ẹ̀ máa kó lọ sílé, ẹ̀ wá gbẹ́rẹ̀ kan fún mi kí n máa gbé lọ. Kí ni mo fẹ́ kí n máa bọ́ ọ, dọ́tọ̀? Dọ́tọ̀, ẹ fèsì sí gbogbo tí mo kàn sí. Ṣé gbogbo nǹkan tẹ̀wé yìí ẹ fi sí lásán ni? Bọ́ọ̀dì lásán ni, kò sí ẹ́ńjìn. Ṣé ti gbọ́? Dọ́kítọ̀, ẹ fèsì sí gbogbo nǹkan tí mo sọ ni ẹ máa ń sunkún ni. Ta ni àná ta lára ń ro? Ṣé bí èmi nìkan ṣe?
Kí ló wá fa ikú tẹ̀sán báyìí sí?
Kí wá ló ta kókó tẹ́nìkan ò lè tú? Kí ló ta kókó tẹ́nìkan ò lè tú? Ta ní ta fà sínú ìmọ̀lẹ̀ ayé? Òkùnkùn bírímù bírímù.
Ìyá wa, ẹ máa kó oríire o.
Olúwa ò ṣe o.
Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé bí ẹ ti wá sórí òkè yìí, òkè ìṣòro ti dìgbà tẹ́lẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ bàbá bàbá wa tí ń jẹ́ Jèhófà tó jẹ́ kí alàgbà Jeremáyà kí wọ́n mú yín wá síbí. Ohun tẹ́ ẹ nílò láti ṣe ò ṣe nǹkan tó pọ̀ rárá. Ẹ̀mí Ọlọ́run kan sọ fún mi pé ohun tó ń fa ìṣòro àìrọ́mọbí yín kì í ṣe nǹkan tó le rárá, ṣùgbọ́n nǹkan tó kọ yín fẹ́ràn jù lára yín, òun gangan ló ń fa ìṣòro àìrọ́mọbí yín. Ẹ lè ti lọ sí gbàgede lọ sáwọ kẹ́ẹ̀tì káàkiri káàkiri, ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé òkè ìṣòro yín ti di pẹ̀tẹ́lẹ̀. Ẹ kàn wò ó pé ẹ wò ó látún lọ́sì, kí ló kọ́ mi tẹ admire, kí ló fẹ́ràn jù lára mi? Ntọ́kọ yín fẹ́ràn lára yín, tó fẹ́ràn lára yín, òun gan ló ṣe okùnfà ìṣòro ayé yín.
Ẹ olùṣọ́, ní tòótọ́ ọkọ mi nífẹ̀ẹ́ sí bọ́lọ́run ṣe dá mi, stature mi, ó tún nífẹ̀ẹ́ sí ìmúra mi, ó tún nífẹ̀ẹ́ sí bí mo ṣe jẹ́ obìnrin rere lọ́ọ̀dẹ̀ ọkọ. Ó tàn ìtúrí nǹkan míì.
Gbogbo nǹkan tẹ́ kà sílẹ̀ yìí kò sínú nǹkan tí ẹ̀mí Ọlọ́run sọ fún wa, kò sínú nǹkan tí Ọlọ́run sọ fún wa. Bí a ti ń gbàdúrà yẹn lọ, ó yàtọ̀ sí gbogbo nǹkan tẹ́ ẹ sọ. Ṣùgbọ́n a ti bẹ̀rẹ̀ àwẹ̀ àti àwọn àdúrà kan, a ti bẹ̀rẹ̀ iṣẹ́ mi lórí òkè yìí, pàápàá nípa tí náà ká tó parí ìrìn àjò yìí, gbogbo tó wà ní ìkọ̀kọ̀ tó ṣókùnkùn Ọlọ́run máa fi hàn wá. Tó ti yé yín, ẹ fi ara yín balẹ̀, ẹ fi ọkàn yín balẹ̀, ẹ̀yin náà máa yọ Ọlọ́run lógo, ẹ sì máa gbọ́mọjó, àmọ́ akẹ́yìn náà kó ríire. Ṣé ti gbọ́? Ẹ fọkàn ara yín balẹ̀.
Títí kí ló máa ṣe tó máa ń lọ́rọ̀ ọgbọ́n gan náà? Kí ló máa ń ṣe gan náà? Mi sọ pé ní ìfẹ́ wà tí máa yẹ papọ̀ mọ́ kọ́tà kí láyẹ̀ ti tó. Ṣé òkú kan tó wà bẹ́ẹ̀ ṣé kò tó wà ní? Kí ló ṣe gan náà? Ọkọ̀ máa fẹ́ máa bínú, máa fẹ́ máa bára, kí ló máa ń ṣe gan náà? Ó yẹ kó tí bá bára wẹ̀ ní ọjà, máa bá lè jẹ, máa bá lè yá, máa bá lè ọkọ̀ yá. Kí ló ṣe? Mo ti lọ sọ fún bí ọkọ̀ bọ́ọ̀lù tẹ̀sán àrùdà. Ọlọ́pàá kò ní ní ẹ̀ orí tèmi, orí tèmi kúlẹ̀. Mi láti gbà ìgbà yìí o, máa fi bínú o, ọ̀bí láti bínú mi ò dá o. Àti jẹ tó lára ẹ̀ náà, kó tó wà lẹ́yìn náà ti tó wà náà. Kí ló ṣe ẹ̀?
Ẹ baby, ìwọ ló rò bẹ́ẹ̀. Èmi kàn rò pé bóyá ìwà yẹn igi owó ni fún wa and nǹkan tá à ń gbà lọ́wọ́ ẹ̀. Ẹ ó ní pé ó gbalé fún wa, ó ṣe kinní kan. Ṣé kí n má tàn ẹ̀? Máà tó ń wò yìí, ó máa ra mansion fún wa. Bóyá ìwà yẹn Benz ó máa rà á. Bó ṣe wọ̀ ìwọ kò jẹ́ kí n bímọ.
Ṣùgbọ́n gbọ́, ṣùgbọ́n gbọ́, eléyìí tèmi ń wò yóò ti tó èmi. Díẹ̀ tó nìkan ní nǹkan tó ti yẹ oyún inú ẹ̀ wọ́n tó ń tọ̀ pẹ̀, ó ń tẹ̀ fọwọ́ ló tẹ̀sán àwọn ọ̀dà.
Àwọn bíbí kò tó bẹ́ẹ̀ o, ẹ wá sí sí mo ti lóyún kan, fọwọ́ kàn mí mọ́.
Kò fọ́ bẹ́ẹ̀ kí ni? Ọmọ mi ọmọ tí mo lè ṣe ọmọ fẹ́mi ìgbádùn o, ọmọ fẹ́mi ìgbádùn máa ń dà fún mi làgbò yá níbo lọ́kọ̀ o, ọmọ mi o.
Títí sọ fún mi pé nǹkan tí mo gbọ́ nípa oyún yẹn.
Oyún.
Aláyé, ṣùgbọ́n gbòòtọ́, oyún yẹn ni mo ní, gbogbo nǹkan tó dẹ̀ ń wò yìí àjẹmọ́nú tàwa ni, òun la jẹ lára ẹ̀. Ẹ
Títí. Títí.
Ẹ ẹ kọ́mà, àbúrò àwọn wo? Ọmọkùnrin ẹ̀ka àwọn mú. À wọ́n lọ rí jẹ́ ìjọ afẹ́yàfà. Aláyé, na you be corporate man o. Ìgboro lèmi gíran tó níran. Màá dá ọwọ́ ẹ̀rọ ẹ̀rọ kọ̀ wọ́n ṣe bí wèrè.
Ìyá tèmi.
Mo ń já ẹ láì. Ó máa dùn ẹ́ gan.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé wọ́n máa tẹ̀sí capacity mi?
Mi ò rí ní ọmọ, mi ò rí ní ọmọ.
Ọmọ ẹ̀ tó.
Mo mọ̀ tó bá bínú, tó bá bínú ọmọ tó lè ṣe.
Nàntàn lọ́rùn máa ṣọ̀rọ̀ láti ṣe iṣẹ́ rẹ̀. Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀.
Àwa máa rèdè ní aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ́ṣẹ́ Olúwa, ṣùgbọ́n àwa tó gbọ́ ló wá gbọ́, a kì í ọ̀pọ̀ fò láyé. Náà tán lọ́rùn máa ṣọ̀rọ̀ láti ṣe iṣẹ́ rẹ̀.
Madam, ẹ ti ṣe tán. Àdúrà wa gbà. Ó yẹ jẹ́ ká lọ kẹ́ lọ forí balẹ̀.
Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́.
Bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Holy Michael.
Mímọ́.
Ọba tó pọ̀ nípa àti agbára.
Kábíyèsí.
A dúpẹ́ lọ́wọ́ yín fún ìránṣẹ́ yìí.
Olúwa ṣé.
A dúpẹ́ fún ogun tẹ́ ẹ ti ṣẹ́.
Olúwa ṣé.
A dúpẹ́ pé ogun yìí ò ní gbérí mọ́.
Olúwa ṣé.
Olúwa ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Bí ogun yìí ṣe wá ṣẹ́, Olúwa ẹ jẹ́ kó ṣẹ́ wọlẹ̀.
Àmín Jésù.
Kó ṣẹ́ ní àṣẹ wọlẹ̀.
Àmín Jésù.
Pátápátá ní orúkọ Jésù Kristi.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Oore ọ̀fẹ́. Àṣẹ ti Bàbá.
Mímọ́.
Ti Ọmọ.
Mímọ́.
Ti Ẹ̀mí Mímọ́.
Mímọ́.
Ogun tó ti ṣẹ́ nínú ayé yín kò tún gbérí mọ́.
Àmín Jésù.
Ó ti di wíwó lulẹ̀ báyìí.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Méje.
Hallelujah, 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 Hallelujah.
hallelujah. Ẹ forí balẹ̀. Ìránṣẹ́, mo bá yín rí chain kan nígbà tẹ́ lọ sí odò lẹ́ẹ̀kan.
Ó dà.
So ó wà ní orí àga wa, sùnmọ́ á bá yín mo ti bá ṣe tán sí.
Ó dà, ó dà, ẹ ṣé, ẹ ṣé.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá wa. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ọmọ rẹ̀. Olùṣègùn ní Ẹ̀mí Mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ.
A pariwo àdúrà Olúwa kó ṣẹ́gun fún ìránṣẹ́ yìí. Ogun ayé tó gbé dórí òkè yìí, lórí òkè Ìjẹ̀bà province, k'Olúwa kó ṣẹ́ ogun náà wọlẹ̀. Gbogbo ogun ẹ̀gàn àti àgàn nínú ayé ẹ̀, k'Olúwa kó parẹ́ pátápátá. Àdúrà Jehovah, Jésù sí Michael mímọ́, Ọlọ́run ọ̀fẹ́, wọ́n tó pọ̀ nípa àti agbára, Olùṣègùn, Àjàṣẹ́gun, Olúrẹ́bí, Àjàrẹ́bí, ṣẹ́gun fún, ṣẹ́gun fún, ṣẹ́gun fún, ṣẹ́gun fún, ṣẹ́gun fún, ogun ayé ṣẹ́, ogun ọ̀tá ṣẹ́, ogun ọkùnrin ṣẹ́, obìnrin ṣẹ́, ogun mẹ́rin ṣẹ́, ogun ọgbà ṣẹ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
A tún wá gbàdúrà sọ fún Ọlọ́run, ọba tí ń gbani lágbàtàn, kó gbà lágbàtàn. Ogun tó ti ṣẹ́ kó má gbérí mọ́, kó lọ kó jẹ́ kó lẹ́nu ọpẹ́, kí tiẹ̀ kó má ṣòro ṣe. Ẹ gbàdúrà Jehovah, Jésù Kristi, Michael mọ́, abáwàtọ́ Ọlọ́run wa. Àwọn ọba tó pọ̀ nípa àti agbára. Àdúrà Jehovah, Jésù Olúwa o, ó yẹ gbèsè báwo báwo.
Olúwa ṣe o, èyí ló ṣe.
Arábìnrin, níbo lẹ ti rí ẹ̀ṣọ́ yìí?
Ọkọ mi ló rà fún mi.
Ọkọ yín ló rà fún yín? Á ti tó bí ọdún mélòó tó ọkọ yín ti rà fún yín?
Ó ti pẹ́ láti ìgbà tá a ti fẹ́ra wa ni. Torí ó ṣèṣe lára obìnrin gidi gan ni. Torí ẹ̀ ló ṣe rà fún mi.
Màmá, olórí ogun tó ń jà yín nìyẹn. Ohun tó ṣẹlẹ̀ gangan nípa ohun ẹ̀ṣọ́ tẹ́ ń sọ̀rọ̀ nípa èyí, a fi hàn mí, a fi jẹ́ kó yé mi láti inú ẹ̀mí wá wípé ọmọbìnrin aṣẹ́wó kan ló ní ẹ̀ṣọ́ yẹn. Ó fi de oyún mọ́lẹ̀ nítorí iṣẹ́ tó ń ṣe, kò fẹ́ lóyún. Àmọ́ ẹnìkan wá jí lọ́wọ́ ẹ̀, ó wá lọ tà á. Ọwọ́ ẹni tó tà sí lọ́kọ yín ti rà á, ló fi mú wálé fún yín. Òun ló de oyún mọ́lẹ̀ mọ́ yín lára látijọ́ ìtẹ́ fi lóyún. Àmọ́ lónìí, lórúkọ Jésù, ẹ̀yin náà ti dọlọ́mọ láyé. Bí ogun yẹn ti ṣeṣẹ́ tó ti ṣẹ́ wọlé yẹn, kò tún ní gbérí mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní kíra yín kú oríire. Ẹ di orí yín mú kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó ṣeun táànú ẹ̀ dúró láéláé. Ẹ ti kúrò ní ẹgbẹ́ àgàn, ẹ ti kúrò ní ẹgbẹ́ ẹ̀gàn, ẹ̀yin náà ti dọlọ́mọ. Orúkọ Jésù, ẹ fi inú ṣoyún, ẹ fẹ́ yìí gbọ́mọ pọ̀, ọkùnrin àbíró, obìnrin àbíyè, bẹ́ẹ̀ lọ́lọ́ máa ṣe fún yín. Ẹ wọ́n á tún fi àkókò yìí náà, mo tún fi ń sọ fún àwa obìnrin àti àwa ọkùnrin pàápàá tá a fẹ́ràn ẹ̀ṣọ́ níṣe.
Ẹ jẹ́ ká máa kíyèsí àti ṣẹ̀ṣọ́. Bíbélì sọ nínú ìwé Tímótì kejì pé ohun gbẹ ẹ̀ṣọ́ ṣíṣe fún obìnrin ní ìwọ̀ntúnwọ̀nsì. A ò gbọ́dọ̀ máa ṣe gbogbo ẹ̀ kó máa jẹ́ yòyòyò, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣọ́ yìí náà la fi ń fa ogun sínú ayé wa. Olúwa yóò pẹ̀lú wa, ogun tó Olúwa ṣẹ́ ò ní gbérí mọ́. Bí Olúwa ti ń bẹ àti ẹ̀mí rẹ̀, mo fún yín lóore ọ̀fẹ́ lábẹ́ oore ọ̀fẹ́ ìpè Olódùmarè pé ẹ máa lọ, kẹ́ máa lọ bí sí, kẹ́ sì máa rẹ̀ sí. A ó forúkọ ọmọ tuntun pè yín láìpẹ́. Ẹ ò tún sí nínú ẹgbẹ́ àgàn.
Àmín.
Ẹ fọwọ́ dorí yín mú kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín. Torí tó ṣe táwọn ìlú láíláí, Olúwa ò ṣe o.
Kí ló ń ṣe ẹ́? Kí mi sí rẹ̀? Má bínú sí mi. I'm sorry. Mo mọ̀ pé mo ti bínú jù, mo mọ̀ pé mo ti sọ̀rọ̀ jù, okay? Má bínú. Èmi náà ó wù mí pé ká lọ́mọ láyé ni, ṣó ti yẹ? I'm so sorry. I'm so sorry. Má bínú. You know I love you. Hmm?
I love you too.
Okay. So má bínú. Má bínú sí mi like that. Má bínú. I'm so sorry, okay?
Problem.
Má bínú. Lọ wá lọ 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 wọ náà sákò lébẹ̀ yẹn.
No, it's not easy now.
I'm sorry, darling. So sorry, yeah?
Ohun tó dùn ní púpọ̀ gan. Kẹ́dà wáyé kó má máa bímọ. Kí ni túmọ̀ gbogbo ẹ̀ṣọ́ ayé tá a kó jọ?